Lizzy Anjorin ó sọ, ó ti ń attack family àwọn Anthony Joshua. I hate some people because they know the truth. Instead of them to face the reality, they will not. They put, I mean, they will start beating around the bush so that they will divert people attention so that their secret will not be actually be open. Okay? Gbogbo nǹkan tó ṣẹlẹ̀, àwọn kan wà tó jẹ́ pé wọ́n gbàgbọ́ gan nínú Ọlọ́run pé whatever tó bá ṣẹlẹ̀ sí wọn, ibi Ọlọ́run ni. You understand? Yes, Ọlọ́run máa ń ṣe with those who believe in God, but some things actually, a máa ń purọ́ mọ́ Ọlọ́run nígbà mìíràn ní tí Ọlọ́run, but ojú Ọlọ́run, etí wọn ò di, ọwọ́ wọn ò dẹ̀ kúrú, but a rí Ọlọ́run, ṣùgbọ́n wọn ló rí wa. You understand? So, but mi ò fẹ́ illustration tó pọ̀. So Lizzy Anjorin ó ti sọ wípé Anthony Joshua lọ sí ìlú, pé ó ti ń kàn fún màmá Anthony Joshua wípé Anthony Joshua ńkọ́ o, ó lọ sí ìlú wọn. Kí ló dé tí màmá ẹ̀, pé whatever happened to Anthony Joshua, wípé màmá ẹ̀, gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yẹn, pé màmá ẹ̀ ló fà á tó fi ṣẹlẹ̀, pé the mother actually caused it. Like, mi ò share because anything Lizzy Anjorin, mi ò fẹ́ share. Mo dẹ̀ máa ń share àwọn kankan sórí platform mi kan so that anytime tí wọ́n fẹ́ treat ẹ̀ later, I will come for it, I will be able to get it. I can't be sending things to my phone. That's why I share. There's one particular account tí mo ṣí. A lot of people request me there, but mo kàn notice pé wèrè ni wọ́n, àwọn tó ń request me yẹn. Instead of them to press love and like, they won't. Okay, so bóyá wọ́n dẹ̀ di, bóyá Facebook dẹ̀ máa ń hold ọwọ́ wọn, but I don't know. So mo ṣáà máa ń share síbẹ̀ yẹn. So anytime tí n bá ti share, mo lè má ti sọ̀rọ̀ ń sìn lórí ẹ̀, ó lè wà need, mo lè need ẹ̀ lọ́la. Ṣé ti yé bẹ́ẹ̀ yẹn? I can need it tomorrow to. So mi ò ní fẹ́ lose contact because kì í ṣe gbogbo ẹ̀ la máa rí. A lot of video ló ń jáde lójoojúmọ́. So mo wá rí ibi tó ti condemn Mama Anthony Joshua. Don't listen to Lizzy Anjorin, eh? Mi ò rí ibi tí ó ti sympathize pẹ̀lú àwọn family àbí tó ti sympathize pẹ̀lú Anthony Joshua ju pé kó condemn yẹn nígbà tí wọ́n pa, kí lorúkọ gẹ̀ yìí, àmì bọ̀bọ̀ yìí ẹ̀ tí Mohbad kú. Ó kọ́kọ́ wọ́n bẹ̀rẹ̀ lórí màmá ẹ̀, wọ́n bẹ̀rẹ̀ lórí bàbá ẹ̀. We give thanks to God because the plans of the enemy kò padà wá ṣẹ lórí Anthony Joshua, because ó possible kó jó òun gangan ní target, and we know that it's possible kó jó òun gangan ní target. Ló ti yé bẹ́yẹn. So àwọn kan wà ní orílẹ̀-èdè wa, either you believe it or not, you believe it or not, àwọn kan wà ní orílẹ̀-èdè wa, ibi tí wọ́n ti bí wa, tó yẹ pé wọ́n ń ṣe evil ni wọ́n ń ṣe. Wọ́n dẹ̀ gbàgbọ́ pé ká máa ṣe lọ, kò sí nǹkan kan. Wọ́n gbàgbọ́ wípé wọ́n tiẹ̀ ti count evil yẹn as a tradition, that táwọn bá ń ṣe evil yẹn, tradition wọn ni, pé lára àwọn kan wà tó yẹ pé wọ́n count evil, iṣẹ́ burúkú tó ń ṣe yẹn, bí ara tradition. Ṣó ti yé? Wọ́n wà ní orílẹ̀-èdè wa bẹ́yẹn. So tó bá ti wá ń ṣe kinní yẹn, wọ́n máa sọ fún yín pé bó ṣe yẹ kó rí nìyẹn. So a lot of people náà tó ti ra ní, wọ́n ti accept pé okay o, nǹkan tó ń ṣe yìí, even àwọn tó ń fẹ́yàn ṣe ètùtù, wọ́n ń ṣe ritual lọ́dọ̀ wa, that is ní Nàìjíríà, ní orílẹ̀-èdè wa, like wọ́n ń fi èèyàn ṣe ètùtù. Àwọn kan gbàgbọ́ pé táwọn bá fẹ́ ṣe nǹkan o, ẹ̀jẹ̀ gbúdọ̀ ta sílẹ̀. Ẹ̀jẹ̀ tó máa ta sílẹ̀ yẹn kò ń ṣe ẹ̀jẹ̀ lásán, kì í ṣe ẹ̀jẹ̀ ẹdìyẹ, kì í ṣe tẹranko kankan, ẹ̀jẹ̀ èèyàn ló gbúdọ̀ wọlẹ̀. Some people believe it, you believe it or not, but ó ń ṣẹlẹ̀, people knows. So nígbà tí mo ṣàrè fídíò yẹn tó ti ń condemn mi pé Anthony Joshua mother, she's actually the cause, why do you allow your daughter, your son to go back to maybe your village or whatever, that's to go back to Ishagamu, to go back to the family. You see, those people tó ń ṣe àwọn evil yẹn ní orílẹ̀-èdè wa, they systematically destroy homes, family. And when I'm telling you this, I will Authoritatively tell you that I've experienced it. Okay? They've done that to me. They do many things to people to cut you away from your family and to cut even yourself. If you refuse to believe them, they will make sure they change the mind of your family towards you, just to break your family away from you. You know why? So that whatever tó bá tiẹ̀ fẹ́ ṣe láyé, your family will not be partaker. Tó bá jẹ́ good, whatever goodness tí o bá encounter láyé, your family will not be a partaker of it. Do you understand? We know àwọn ọmọ place, they now place some people in your life, play the role of mother that is not there when you are growing up, play a role of a brother that was not there for you, play a role of means family sha. They will place the gbogbo wọn, wọ́n yan special friend, special sister, special brother, apart from your blood relation, I mean those who are related to you. Do you understand me? Those biologically tẹjọjọ related, tẹ were related together, they will cut those ones away from you and give you another one. And that's why they will be telling you, bí Lizzy ṣe máa jáde pé, you know what, why is Anthony Joshua, kí ló lọ ṣe, kí ló lọ ṣe ní Ṣàgámù, kí ló fẹ́ lọ ṣe ní Ṣàgámù padà, kí ló fẹ́ lọ ṣe nílé? And I listen to the interview too, táwọn family siblings ẹ̀, àwọn that is Joshua family, ṣé Anthony àbí something, àwọn surname wọn ṣá. I listen to the one of the uncle, ó dẹ̀ sọ pé Anthony Joshua ti máa ń wá sí ilé dáadáa, he's a friend to everybody, everybody love him as well. In fact, wọ́n ti fún ní street Anthony Joshua Way instead of Cinema Way, àbí ẹ kí lorúkọ kìíní yẹn ní Ṣàgámù. So it's been honour. But you know what, some people, gbogbo wọn náà yẹn àti gbogbo orúkọ bẹ́ẹ̀ yẹn, because it's from that place, they won't want it. Àwọn tó máa ń ṣe oúnjẹ, tó máa ń bá ní, tó máa ń báyàn, tó máa ń fẹ́ jẹ oúnjẹ tí wọn ò sè. Not that you can share with people, but these ones, they don't want you to even eat out of ohun tó bá sè, àwọn nǹkan tó bá tọ́ sí ìwọ. Ṣó ti yé bẹ́ẹ̀ yẹn? Wọ́n máa make sure pé wọ́n gbé lọ fún ẹlòmíì. I mean, wọ́n á jẹ́, wọn ò ní fẹ́ kí àwọn tó tọ́ sí láti jẹ kankan kó jẹ́. Tó bá bímọ, tó bá ti tó time tó yẹ kó máa jèrè, wọn ò ní fẹ́ kó jèrè ọmọ yẹn. Tó bá tó time táwọn ẹbí ẹ tó yẹ kó fẹ́ yangàn, wọn ò ní jẹ́ kó rí glory yẹn. Àwọn people yẹn wà bẹ́ẹ̀ yẹn. Irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn ni Lizzy Anjorin. Àwọn tó tún ṣiṣẹ́ fún category wọn ni wọ́n wà, and majority of them, wọn ò ní ìran. Kí n mo sọ fún yín, most of those people, they don't have family, they don't have people, they don't even, some of them don't want. Ìyá kan ló bí wọn o, wọ́n tẹ́lẹ̀ omi nínú wọn kò dá ìyá wọn mọ̀. Ṣó ti yé yín? Kò ṣe pé bóyá sọ pé bóyá kò ní ìyá, kò ní ẹ ti understand, everybody mọ̀ gbogbo situation, but bó ṣe títí bẹ̀rẹ̀ yẹn, they create impression pé, okay, going to your family, why do you allow him to go back to his village to go and visit his siblings, to be visiting that place? Àwọn tó wà ń bẹ̀ yẹn sọ pé ó ti máa ń wá tipẹ́. I'm going to tell you story about me. Ní tó ń ṣe, they go, they penetrate into your family. Bóyá wọ́n ti ń penetrate into family yẹn, they be doing a lot of things. Wọ́n ti máa sọ pé just to change his mind towards that area tó ti wá. Do you understand me? Láti change mind ẹ̀ towards ibi tó ti wá gangan yẹn, so that because most of them tó máa ṣe kíní yẹn, wọn ò ní ìran, wọn ò ní orísun. They have no, wọn ò níbi tó ti wá. So they change people's mind towards their family. They destroy people's home so that their life, ayé títí wọn á dàbí ayé ẹ, ayé ẹ wàá máa rí nínú ayé wọn. The same pattern tí wọ́n rìn láyé ni wọ́n máa fẹ́ kó rìn. And everybody with their way, everybody with their own pattern, everybody with their destiny. Ó sọ fún wọn, kí ló dé ó ti hámà bàbá màmá, you allow him to be going there, why this and that? Wọ́n ṣe sọ nígbà Mohbad nìyẹn, tó ní ẹ ọgbà tó bẹ̀rẹ̀ sí ń lówó, ó wá lọ pè ìyá ẹ̀ padà, òun ló jẹ́ kó kú. Ẹ kódà tó di pé Mohbad kú gbà náà wà á máa gbọ́ pé alábàápọ̀ gbẹ̀rígbẹ̀ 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 gbẹ̀rígbẹ̀.
Gbẹ̀rígbẹ̀ yẹn, mo sọ nígbà yẹn ọ̀tọ̀ títí pé this girl náà máa ń dárúkọ gbẹ̀rígbẹ̀. Kò wá pẹ́ kò jìnnà, àṣé bàbá Mohbad àti Mohbad fúnra rẹ̀, àṣé gbẹ̀rígbẹ̀ ló lọ ra ilẹ̀ sí. Ilẹ̀ tó ń sọ pé bàbá ẹ̀ tó náà lọ sí Mohbad sí yẹn, àṣé Mohbad ra ilẹ̀ sí gbẹ̀rígbẹ̀ ń gbà yẹn. Lizzy Anjorin pariwo gbẹ̀rígbẹ̀. Lizzy Anjorin, ó mọ̀ nǹkan tí mo fẹ́ sọ fún ẹ. Everybody mọ̀ ní Nàìjíríà pé evil person ni ẹ, evil genius ni ẹ, gbogbo nǹkan burúkú. Although you have backup, you have people supporting you very well. Ìwọ yìí ló ti sọ fún èmi rí ipe ẹ̀yin group yín ẹ máa ń fèèyàn ṣètùtù, ẹ máa ń ta àwọn èèyàn, ipe tèmi bá wá sí Nàìjíríà ń gbà yẹn, ipe ó máa fi èmi, ẹ máa fi èmi àti ó máa fi ara ẹ, that's the way you put it, ó ló máa fi èmi àti ọmọ mi, ó lẹ́ẹ̀ máa fi ṣe ètùtù. That's what you said, that you guys use people for sacrifice, that if I venture to step into Nigeria, that you are going to use me together with my daughter then for ritual. I still have the video. I sent the video to police. I showed them. I'm trying to write petition against you. They are trying to dodge it because some people are backing you. And you said, and if you are not be doing that, of course, oh, ní máa sọ bẹ́ẹ̀ fún àwọn èèyàn. Ibi wọ́n lè ṣe sọ lẹ́ẹ̀kan bó ṣe sọ pé, why do you allow your daughter, I mean, tó ń sọ fún mama Anthony Joshua pé, why do you allow your son to be going there? You cause it. Whatever happen to them, you are the one, the mother is the one that caused it. You said it. Are you telling me now that everybody should be nílùú òyìnbó tó ti wá àti níbi tá a wà yìí àti ẹ̀yin gbọ́ngàn tẹ́ wà ní Nàìjíríà, gbogbo family yín, anywhere tó bá wù yín lẹ máa ń jẹ sí Nàìjíríà? Anywhere you feel like going, you go there. But you want to systematically preventing people away from their family, away from people, just to, you want to direct people's life, you want to monitor people, you want directly, systematically telling them what to do, opposing your own idea on them. You are opposing idea, your idea on people. Why do you say that? That come and visit the family ẹ̀ mọ́ nígbà tó ti tó gba tó bring a lot of glory to Nigeria system, to the, I mean, táwọn gbogbo èèyàn celebrate ẹ̀, ebi tó ti wá gangan yẹn kò lè débẹ̀, wọ́n máa pàdé. Ẹ̀yin èèyàn, a mọ̀ pé evil wà nínú ilé, but we can destroy it. Ẹ̀yin gangan, ìwọ yìí, ìwọ, ìwọ, ìwọ yìí gangan, ẹ̀yin tẹ́ jẹ́ bad person yẹn, anywhere tó bá wù yín lẹ́ bá ń lọ nínú ayé, especially ní orílẹ̀-èdè Nàìjíríà yẹn. Anywhere you feel like you visit, anywhere you want, you go. But you telling people family ni, they did that to me. I'm going to tell you the story. And kó tó di pé Lizzy ṣẹlẹ̀, kó tó sọ yẹn, kó tó di pé incident yẹn gan ṣẹlẹ̀, wọ́n á ti máa sọ fún Anthony Joshua pé your father's house, your mother's house, where you came from, your relate, they will tell you that you should not be mingle, you should not be close to them, you should not do what, don't go there. Tó bá fi orúkọ ẹ àti àdírẹ́sì ẹ àbí nǹkan kan tó fi ṣe anything, don't accept it. And I'm telling you, those evil people, àwọn original evil, evil gangan spirit ni wọ́n. They can visit anywhere without, they visit anywhere. You go to your village, àwọn evil gan ò gbé village mọ́ ń sìn, city ni wọ́n ń gbé. Ṣó ti yé? City. Let me tell you a little about my story. Àwọn olè tó wà ní Nàìjíríà, lára àwọn tó ń ṣe iṣẹ́, wọ́n ti sọ pé ká gbà fọlọ́run pé anything can happen at any fucking time. Okay, anything can happen at any fucking time. Yeah, but watch and pray. Prevention at time, according to the English kìnìún náà, ó ní prevention is better than cure. Okay, and a lot of people, because the way we are feeling and the way we are, we a ti explain and ti sọ̀rọ̀ dáadáa pé n tá fi sọ̀rọ̀ tá fi jáde, a kàn lè sympathize pẹ̀lú Anthony Joshua tí ò bá jẹ́ wípé bóyá ká tá bá ti ṣe show lẹ́ẹ̀kan ká lè gbàgbé ń pa ẹ̀. Secondly, tí ò bá dẹ̀ jẹ́ wípé àwọn kan wá, wọ́n fẹ́ máa beat around the bush, maybe wọ́n fẹ́ hammer àwọn others lórí ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ ní tí a bá blame eléyìí, the government, bóyá irú Ogun State governor, I try láti sọ everybody mú opinion tiẹ̀ jáde, but personally, kó máa try láti Fi ọ̀rọ̀ kan tó bá ṣẹlẹ̀ kó fi bá ẹnìkan jà, it's not right, okay? Anthony Joshua, ó ti máa ń lọ sí ilé bàbá ẹ̀, I mean that Ṣàgámù, ó ti máa ń lọ bẹ̀ all the time. Wọ́n sọ pé ó ti máa ń wá frequently and ó máa ń ṣòpò òun wà ní Ṣàgámù. Ó máa ń, ẹni tó bá follow ẹ̀, ó máa ń sọ tó bá wà ní Nàìjíríà. Gbogbo yín tẹ́ ẹ̀ bá ti ní family, you break people's family, you destroy people's things. Gbogbo yín tẹ́ ẹ̀ bá ti ní family, ẹ máa make sure pé ẹ bà family oní family jẹ́. Mi ì sọ pé kò sí evil níbẹ̀ yẹn o. Mi ò sọ pé kò sí evil ní family yẹn o. But ní ìlú yìí, àwọn kọ̀ọ̀kan ń ṣẹlẹ̀ tó jẹ́ pé we can actually prevent it tá bá face reality. Even tí evil bá wà níbẹ̀ tó jẹ́ pé wọ́n máa ń try láti chase people away from their home. Níbo làwọn èèyàn fẹ́ sá lọ? Ìlú òyìnbó ti kún. Àwọn ìlú tí ò ti bẹ̀rẹ̀ sí ní sọ pé wọ́n fẹ́ lé àwọn èèyàn padà sí Nàìjíríà àbí sí ìlú wọn sí Áfíríkà, they are tired. Everywhere is filled up. People want to take care of themselves. They want to love themselves first before you loving others. And tó bá dẹ̀ wá visit èèyàn by fire by force, ẹni yẹn náà wọ́n máa wá means láti máa cater fún èèyàn bẹ́ẹ̀. Ilé ti kún, bójú Èkó gan ni àti cities, ẹ̀ máa ní kí everybody tó bá ti dé sí Nàìjíríà, ibẹ̀ nìkan wá. A lot of evil too happen in Lagos. Èkó, ibi tó ń ṣẹlẹ̀, àwọn òkú tó ń kú ní Èkó, tó bá rí kọ́, tó bá sọ àwọn èèyàn tó ń kú Nàìjíríà yàtọ̀ sáwọn tó máa ń pa lọ́nà, àwọn tí àwọn terrorists máa ń ṣe. People die more in that Lagos ibi tó ṣòkè. A lot of things happen ní àwọn cities yẹn. But tí àwọn evil gan bá wà ní family, tí evil bá wà ní family, tí ó yẹ pé àwọn kan máa ń sọ pé, "Okay, you must not come back here," you can break it. Àwọn èèyàn tó máa ń sọ fáwọn èèyàn pé kán lọ wá èèyàn pa, àwọn èèyàn ń wá èèyàn pa. Mo ti sọ rí, it's not the in tó ṣẹlẹ̀ ni mò ń sọ. You like it or not, it's not my problem. It happened, and experience is best teacher. Ló ti yé. Now when you are scaring that guy away from his family, that then why do you go to Ishagamu? Why do you allow your son to be going there? Most of the time, àwọn problem ní ogun tá a máa ń jà, tá a pè ní spiritual nígbà míì, it's a physical thing. Ẹlòmíì a máa ṣe wickedness, ìwọ sọ jáde nígbà yẹn ìgbé tá a bá wá sí Nàìjíríà, you're going to use us for ritual sacrifice, and people hear that. You are also reporting. Tó bá tiẹ̀ pé o fi ń ṣe joke, and you cannot use that for joke, because tó bá jẹ́ pé o ò máa ṣe ni, tó o bá ń ṣe, ò ní sọ pé o máa o ní, tó o bá ti máa ṣe àbí kò mọ àwọn tó ń ṣe, o ò ní máa sọ bẹ́ẹ̀ pé o máa fìyàn ṣe sacrifice. People don't care because it's a thing tí wọ́n ṣe. Àwọn èèyàn ò ṣe ìkà láti fi bá láti hide ẹ̀ mọ́. Wọ́n ṣe é kójú àwọn èèyàn lè rí. Nothing being done about it. Àwọn ganan tó máa package, wọ́n tó máa clap fún wọn ní pé, "Yes, well done," ní pé ó ń ṣèkà dáadáa. Wọ́n dẹ̀ tó máa fún ní kí ni wọ́n máa fún promotion. Àwọn ìkà ló ń gbádùn sí i ní ibi tó ti ń tó ń sanwó fún. Nígbà tó ń sọ fún ní, mo wo interview kan, wọ́n là àtàwọn Haúsá yẹn sọ pé, àti àwọn governor kan sọ pé àwọn terrorists yẹn kọ́, wọ́n fún wọn ní salary. Kò ń ṣe Tinubu nìkan ni wọ́n reverse. They know a lot of people tó wà níta. Nírú Lizzy Anjorin yẹn náà, a ti pè wọ́n ní terrorist. Kì í ṣe pé a fún wọn ní false information. It's not false information for somebody tó wá sọ pé òun pa èèyàn o, pé when you come to Nigeria o, we are going to use it for sacrifice. And when you call such people a killer, they will tell you you are blackmailing them. Irú black, kí lórúkọ blackmailing yẹn? Irú kí ni colour blackmailing yẹn? Because actually gbogbo nǹkan tó ń ṣe yẹn, ó ní powerful person kan tó ń jẹ èèyàn, tó ń ra èèyàn, tó ń fẹ́ jẹ̀wẹ̀. It's not a joke. Kò ń ṣe rọ́. Ẹni tó bá ti kàn ló máa mọ̀. Mo gbé fún ọlọ́pàá pé ọ̀rọ̀ yìí, mo fẹ́ kí ọlọ́pàá kọ̀, kò ṣe nǹkan kan sí ní Nàìjíríà.
Tá a bá dẹ̀ ti rí nǹkan bẹ́yẹn tí ó bá either ẹni yẹn, tá a bá sọ̀rọ̀ ẹ̀gẹ́, ó like, kò like, a máa sọ. Irú nǹkan tó ṣe yẹn tó sọ pé I just went say, why do you allow him to be going to the village? What happened to the village? A lot of people are in Ṣàgámù tó yẹ pé wọn ò dé lóyìnbó rí, wọ́n lọ lóyìnbó gan, wọ́n padà wá sílé ni. Wọn kà ní wọn lè gbélé kòkó dẹ̀ sí nǹkan tó ṣe wọ́n, torí tó bá gbélé kò gan kó kúrò ní even gan ìta kúrò ẹni àwọn a lot of people gan kó kúrò nílé, wọ́n tún lọ sí ìlú òyìnbó. They disturbing there. Evil is everywhere too. But nǹkan tí mo kàn ń sọ náà ni pé why do you allow your son to be going back to Shagamu to be visiting the village? Pé the mother is actually the one that caused it. Okay, àwọn story kan ti jáde, we don't know, maybe it's true or false. That's why at times, because a lot of people náà ló máa ní a lot of fake account tó jẹ́ tí Anthony Joshua ló máa wà. I saw some things at times, I will stop it. At times a máa gbé, at times a gbé sílẹ̀. Kò sẹ́ni tó lè pa wá, torí mi ò pa èèyàn. Àwọn tó bá dẹ̀ ń pa èèyàn, á máa sọ fún wọn nǹkan tó ń ṣe nìyẹn, either you believe it or not. I remember then Lizzy sọ nǹkan kan nígbà tí mo ń complain nípa àwọn tó ṣèkà fún mi. People always say pé kò ń gbẹnu kò lọ́rọ̀, ọ̀rọ̀ yẹn kò lè tán. Tó bá a lè forgive èèyàn, but we continue to refer to it. Ó pẹ̀lú nǹkan tó fi ń ṣe gbogbo oríṣiríṣi àwọn bó ṣe àti bó ṣe wá fún mi, tó bá ní ẹ Auto Bola ló kọ́kọ́ wá fún o, Auto Bola ló kọ́kọ́ ṣe kiri kan, ó gbèjà àwọn èèyàn yẹn náà ni that they be cursing on my daughter. Á dẹ̀ máa gbèjà. I have a son that is part of the evil tó ń ṣe fún mi, tó yẹ pé wọ́n dẹ̀ hold the ransom báyìí ni. Á dẹ̀ máa gbèjà wọn because ó wà nínú group àwọn tó ń pa àwọn tó ń ṣe ìkà yẹn. Ó wà nínú group wọn náà, Ìjẹ̀bú caucus. When I call Ìjẹ̀bú caucus, téèyàn bá ọmọ mi Ìjẹ̀bú ni náà mọ́ Ẹ̀pẹ́ Lagos yẹn. Yes, ọmọ mi, daughter mi, èmi wá láti Ondo, but Lagosian ni mí. Èkó ni mo dàgbà, Lagos Island gangan. But tí a bá sọ̀rọ̀, ọjọ́ tí mo ti ń sọ̀rọ̀ yìí Ṣàgámù látijọ́ yìí, I mean tí mo ti ń sọ̀rọ̀ Ìjẹ̀bú látijọ́ yìí, so ìgbà tọ́rọ̀ Ìjẹ̀bú tọ́rọ̀ bá tún máa ṣẹlẹ̀, kí la sọ ń gbà yẹn? Aláàfẹ́ kẹ́ni tí ò bá wà reliable, tí ò dẹ̀ tí ò qualify kó jẹ́ ọba Ìjẹ̀bú Òde. Ṣé mo wá láti ibẹ̀ ni? Kí ló kàn mí tí anybody wọ́n bá fi anybody wọ́n á fi wèrè jẹ ọba? Kí ló kàn mí? But because of the law we have for our society, because ibi tí àwọn èèyàn ti tó bá wo ìkà táwọn èèyàn bá ṣe fún ẹ, wàá tún wò, tó bá tún wò dáadáa, ó lè ti rí ìdíre kan nínú out of the nonsense people have, the nonsense they actually sense ló parí ẹ̀. You can see sense in some things too. People can do evil to you, but out of those nonsense evil they are doing around, I mean doing to you, ó sì lè ní, ó lè lead, it can lead you to another level tó ò ní gbàgbé láyé, tó dẹ̀ pé elevation. You understand? So we left things, we forgive people at times, because mi mo ṣe sọ̀rọ̀ Ìjẹ̀bú tó yẹn, bẹ́ẹ̀ ni mo sọ pé Ìjẹ̀bú Òde ni mo ti kọ́ ṣe mọ́tò. Tí bá fẹ́ sọ pé ọ̀gá mi tí mo máa ń rìn fast lónìí, tí bá fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀, àwọn kan máa sọ pé ẹ́ dìde ń ṣe kíní kan kìnìkan kan. I can boldly tell people and people can witness, they can also confirm mi pé tòótọ́ ni ó ta mọ́tò, ó dẹ̀ ṣiṣẹ́ mọ́tò, because àwọn yẹn Ìjẹ̀bú ni wọ́n dẹ̀ sì wà níbẹ̀ títí dọ̀là. You understand what I mean? So nísìnyí tó sọ pé your family is the cause, every time táwọn èèyàn tó wà níta tó bá pa ẹ́ tán, tó bá ṣèkà fún ẹ tán, tó ń plan fún ẹ tán, they first of all first wọ́n kọ́kọ́ cut away from your family. So by the time they finish with you, the family tó ti ṣe tán, tó ti cut ẹ, wọ́n ti lọ bá wọn. Tí wọ́n bá cut tó ṣe, wọ́n lọ bá wọn yẹn náà. They will, one of you will fall to their gimmick. Wọ́n lè sọ fún wọn, tó bá yẹ pé àwọn yẹn tí wọ́n bá wà, àwọn tó wà lẹ́nà náà, wọ́n máa sọ, wọ́n lè sọ pé gbogbo ògo ilé yẹn wọ́n ti kó fún ẹnìkan. Ẹnìkan wọ́n lè brainwash ẹni yẹn, kó sọ pé kẹ́nìkan dìde kó sọ pé gbogbo ògo tó yẹ gbogbo ọmọ ilé ìṣe pátápátá, pé gbogbo ẹ̀ náà ti gbé fún ẹnìkan. Wọ́n lè ní wọ́n gbé f'Anthony Joshua kó nìkan máa lò. Tó bá ti rí pé wọ́n bá àwọn family yẹn, wọ́n bóun sọ̀rọ̀, kò gbọ́, tí ò bá believe nínú yẹn, now they will go to somebody and wọ́n láti lọ láti brainwash wọn. They do this. So Lizzy bẹ̀rẹ̀ sí ní support àwọn tó ṣèkà fún mi, ó bẹ̀rẹ̀ sí ní support ọmọ mi ọkùnrin yẹn, ó dẹ̀ máa ṣépè fún ọmọ mi obìnrin. Ọmọ mi obìnrin dẹ̀ ni wọ́n ṣèkà fún, because Lizzy is part of them. Ìgbà tí mo tún wá sí Nàìjíríà yẹn, Ẹ̀rí mo rí gbogbo ọwọ́ Lizzy. Kì í ṣe Lizzy ló ní agbára bí ò ṣe àwọn olórí burúkú àti olòṣì tí wọ́n máa fọmọ wọn, tí ó jẹ́ pé tó ti ń fèèyàn ṣètùtù tọ́lọ̀ máa padà fi wọ́n ṣètùtù tó bá ti yá, tó ń support Lizzy. Lizzy is nobody, but she will be talking to you. Á dẹ̀ sọ pé kò sí nǹkan kan tó máa ṣe fún wọn, ò dẹ̀ ṣe nǹkan kan fún. I reported the case o, because anything that concern my daughter, ó lè ṣe nǹkan fún mi kí n gbàgbé ẹ̀, but tó bá ti ń ṣe fọ́mọ mi, you know definitely a máa jọ ja ìjà yẹn, tá a máa tún pàdé lọ́dọ̀ lẹ́sẹ̀ Jésù ni, tá a máa tún lọ ṣàlàyé tá a bá tún dọ́dọ̀ Ọlọ́run. Yeah, ṣe nǹkan fọ́mọ mi. Ẹlòmíà ní tó bá ti ṣèkà fún ìyàwó òun àbí tó bá touch ìyàwó òun, ṣó ti ṣe bẹ́yẹn? Èmi ò ní ẹni tí yàtọ̀ sọ́mọ mi èmi, you understand what I mean? So ó touch ọmọ mi ní ìgbà tí wọ́n ń gbàdúrà, tó ń ṣépè fún ọmọ títí Lizzy. I was praying for the baby. Wọ́n ṣépè, wọ́n gbé àṣẹ wá àti ògo oríṣiríṣi, wọ́n ṣépè fún ọmọ Lizzy. Èmi dìde fún wọ́n, wá pè àwọn tó ṣèkà fún mi torí ẹ̀ kò sí ẹ̀bẹ̀ tán fẹ́ bẹ́ẹ̀ tí kòkó pààyà ẹ̀jẹ̀. Tẹ́nìkan máa bá mi sọ̀rọ̀ pé ẹ just let go. Tí Ọlọ́run bá ti bá gbogbo tó bá ṣe fún mi ní nǹkan tí mi ò láìpẹ́, tọ́lọ́run bá ti ṣe fún wọn padà, tí mo rí tó jáde lójú kòrókòrò báyìí, ṣó ti yé, àbí tó tún ju nǹkan tó ń ṣe fẹ́mi lọ, then mo lè wá máa rẹ́rìn-ín pẹ̀lú wọn. Mo rẹ́rìn-ín nínú ilé o. When you look at me, mo máa ń rẹ́rìn nínú ilé. Mo gbà fún Ọlọ́run, mi ìdẹ́ ń sunkún rìn, but each time tí n bá rántí nǹkan táwọn èèyàn bá ṣe fún mi, I cannot forget, I cannot forget. Àwọn èèyàn lè sọ pé ẹ Bible sọ pé kò forgive èèyàn 20 10 20. Àkòsẹ́ anybody tó ti ẹ̀rọ aláwọ̀ mi láti ẹ̀ lè ṣe é fún twice, more than 10 times kó tó gbẹ̀san. So why tó òfin nílé ìgbà nǹkan tó lè gbà tó máa fi lọ mí? So creating impression nísìnyí pé the family now tó wà nílé yẹn tó fẹ́ lọ rí àwọn ló bí òun ìṣẹ́. That is the meaning. Lizzy Anjorin sọ pé àwọn family Anthony Joshua olóbì òun ìṣẹ́ tó fi jẹ́ pé ó fi lásìlẹ̀ lọ́nà. Ṣé àwọn family yẹn ló ní pé kí ó máa kí driver yẹn, reckless driver, kó máa? Òun ni mo ṣe sọ pé apààyàn ni. Yes, lónìí náà ń gbà for people to láti mọ̀ pé ọ̀rọ̀ tá a really sọ, it touch a lot of people and people are really scared. Àwọn èèyàn ti wo ṣáàtì àwọn tó dẹ̀. Let me tell you, if my word, if is actually meaningless, people will not be giving me some evidence. Wọ́n ti sọ pé actually the Anthony Joshua and his friend, they always do, they are used to that reckless driving. Like, yeah, they said because níbi kan wọ́n ṣe race, you see those power bike race tó máa ń ṣe lamẹ́ríkà àbí káàkiri ní abroad yẹn is different from motor drive. Tó bá jẹ́ pé àwọn fúnra wọn ló wa ara wọn pa is another thing. A lot of celebrities ti ní accident tí wọ́n forí gbá tí wọ́n kú, a lot of them, and a lot of them, I don't want to talk. Àwọn ẹlòmíín náà kẹ̀dẹ̀rẹ̀ wọ́n kò sí nǹkan tó wọ́n lè ṣe fún mọ́tò. I don't want to say, I don't want to talk deeply because mi ò ṣe novice. Mo ti wà nígboro going to be 60 years. Okay, 60 years is not a joke. Mo ti sọ story tó ti fẹ́ pé 50 years lórí social media. Do you understand? Ha. So tẹ́lọ̀mí bá rí mi, wọ́n máa wò pé we are talking to our elders. Èmi gbogbo bí ṣe wà yìí, ara àwọn elders ló yẹ kí n wà, kì í ṣe pé ara àwọn elders ni mí. Elders kàn ju elders lọ ni. 60, 62, 64, elders ni. Tó bá 65 àti 60, ọmọ ìyá kan ní gbogbo yín, you are on the same level ni. But káwọn kan máa sọ pé wọ́n máa pe ẹnìkan ní elder, wọ́n máa pe ẹnìkan elder ni mí o. I have a child that is ó ti ń bí ọmọ, kò ń ṣe pé ọmọ mi ìbá misbehave, wọ́n sọ pé ọmọkọ́mọ, kì í ṣèmi nìkan mo bí ọmọkọ́mọ. Ọmọkọ́mọ pọ̀ ní Nàìjíríà. Àwọn tó kọrin ọmọkọ́mọ yẹn gan, ọmọkọ́mọ ni wọ́n. Everybody knows. Àpá ó kàn yẹ pé tá a bá ti lówó, tá a dẹ̀ ní fame, all your flop, it doesn't mean anything to the nation. Now, Lizzy Anjorin, ó tún ti sọ ń sìn pé the mother costing every time báyìí tí nǹkan kan bá ti ṣẹlẹ̀, you put blame on the parent. Adúpẹ́ o pé ẹ̀rí Anthony Joshua jẹ ọdún ó ti ṣe interview kan, ó ní anything can happen anytime, I don't do kìnìkan kìnìkan, you know bó ṣe believe nìyẹn.
Ọmọ òyìnbó ni, Nàìjíríà ni òbọ̀tọ̀, ọmọ òyìnbó ni. And again, ó tún dà pé ó tún believe in God, and again ó tún wò pé òkè kí nǹkan tó ń ṣe láyé náà ó ti ń ṣe, Ọlọ́run ò ní jó ṣẹ́kú mọ́ yẹ lọ́wọ́. But gbogbo yín tẹ́ bá ti ṣe nǹkan burúkú tán, tí ọ̀rọ̀ yín tọ̀rọ̀ wa tá bá ti try láti open some things, some secrets. I'm not talking, I'm not measuring names. Ẹni tí bá fẹ́ bá sọ̀rọ̀, ìgbà kan wà ní orílẹ̀-èdè Canada yìí, tó bá wò mí dáadáa, mo ti ṣe a lot of chat, a lot of things. But I want to talk about people. I may not disrespect you. I'll just talk about you. And most of those things tá bá tún sọ náà, it's a thing tó wà lórí Google. You cannot fight me over things tó wà lórí Google. Tí n bá padà repeat ẹ̀, use that as a sample or experiment, like a sample but experiment. But some people just believe that eléyà lè handle ẹ̀. What about àwọn tó ń sọ news tó dẹ̀ máa pàtàkì kásọ̀? Though they do kill a lot of people also, àwọn newscaster àtàwọn journalists àtàwọn kinní kan tó jẹ́ pé because of àwọn ọ̀rọ̀ tó ń bá sọ, okay? And àwọn èèyàn tó máa ń fẹ́ pa èèyàn torí ọ̀rọ̀ tó ń bá sọ yẹn, àwọn èèyàn tó máa ń fẹ́ pa èèyàn because ọ̀rọ̀ tó ń bá sọ, wọ́n ti ṣe nǹkan, wọ́n ti pa èèyàn pa èèyàn, wọ́n ti ṣe nǹkan tó yẹ pé ó ju ọ̀rọ̀ yẹn, ọ̀rọ̀ just simple ọ̀rọ̀ yẹn iná ti ṣe fún àwọn èèyàn àti fún orílẹ̀-èdè, ó ti jù bẹ́ẹ̀ lọ. But they just take advantage, and because they have this spirit, àwọn eléyìí wọ́n ti ní spirit láti pa èèyàn. Ẹlòmíì gan máa bọ́ sí pé òun ní license láti pa èèyàn. Mi ò rò pé wọ́n máa ń fihàn ní license láti pa èèyàn, yàtọ̀ sí àwọn tó bá soldiers àti àwọn tó jẹ́ pé yes, tó bá nílùú, tó bá ra, like tó bá lọ sí ìlú tó bá ti legalize gan, tó bá ti fún ẹ license yẹn, wọ́n ti fún ẹ ní grace láti defend wọn, and they are not giving you the license, they going to be killing everybody to defend yourself, or téèyàn kan bá fẹ́ ṣe nǹkan kan fún ẹ, you understand me? Tó bá lọ lu anyhow, murderer náà sì máa mú ẹ fún, you understand? So Lizzy Anjorin, kí ni reason tó fi jẹ́ pé each time tí àwọn bá ti ṣe nǹkan nígbà yẹn, tó máa sọ pé ìgbà tí mo fẹ́ ṣe ilé daddy mi gbà yẹn, wọ́n bẹ̀rẹ̀ sí attack mi, wọ́n fẹ́ ra abẹ yẹn ni o, wọ́n rà wọn. Eventually Wàsíù mọ̀ nípa gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yẹn. Ibi tí wọ́n sin bàbá mi sí, wọ́n kó sí ọmọ family àwọn siblings mi lórí láti ṣèkà yẹn fún mi, simply because wọ́n ti ṣèkà fún mi, èmi tún padà repeat ara mi láti forgive them. And that's why this time kò sí preaching téèyàn lè preach for me. Me, I don't listen to people, I listen to myself. After listening to God, tí mi ò bá rí, tí instinct mi bá ti sọ̀rọ̀, tí mo believe pé God speak to my spirit, speak to my instinct, tó bá ti bá mi sọ̀rọ̀ tí mo dẹ̀ design fún ara mi, ó ti tán. Any other motivator kò ń ṣe tèmi. That my sim wọ́n kò láì wọ́n lọ ta ìkíní yẹn. Wọ́n lè mọ sọ pé ìgbà tó ti sọ pé ó fẹ́ lọ kọ́ ní bàbá ẹ̀ yẹn ń kọ́, ìgbà yẹn ní gbogbo wàhálà yẹn ti bẹ̀rẹ̀ sí ẹ. Kò sí ilé bàbá mi tó ń sọ pé mi fẹ́ lọ kọ́ yẹn. Wọ́n ti àwọn tó lọ, àwọn tó máa ní kó rà á dípò pé politician, wọ́n máa lọ bẹ̀, kò sí nǹkan tó máa ṣe wọ́n. Ṣé wọ́n lórí méjì ni àwọn politician àti àwọn kan, bóyá ọmọ Yíbò, bóyá Yorùbá, bóyá àwọn kan tó ṣàjì owó kan kó tó ṣàfẹ́ máa ra property káàkiri, àbí láti sọ pé ókè o, eléyìí ti sọ̀rọ̀ wa, eléyìí ti ṣẹ̀ wá, gbogbo nǹkan ìlú a máa bàjẹ́, gbogbo nǹkan ìlú a máa ṣe báyìí, a máa ṣe báyìí fún, a máa ṣe báyìí fún, gbogbo nǹkan tó ń torí ṣe nìyẹn. Ìkọ̀kọ̀ ò ní ṣe àwọn. And they be telling you that it's because you are trying to renovate that house, it's because you want to visit your father's house, it's because you want to go and see your sibling. It's not supposed to be. Àwọn tó ń sọ kínní yẹn, they are all fraudsters, they are all killers, they are all those people tó máa ń fẹ́ lé àwọn èèyàn away. When they chase you away from your family first, they will chase you away from the country secondly. Wọ́n bá tún chase you away from that country, they will make sure they separate you and your anybody tẹ́ bá tún jọjọ wà, tẹ́ tún jọ wà báyìí. They separate people because if you are not alone, some people cannot have access to you. They have to make sure your life, you are alone, and when you are alone, most of the time you want somebody around you. You understand me? And that's why mo ṣe sọ pé two is better than one. One will chase 1,000, two will chase 10,000. So now when people already tó ti break yín away, tó ti break yín to, wọ́n ti break it to pieces, you be looking for anybody that come around you, you be forced to accept them. They may be enemy, they may be dangerous. You be forced.
They will remove the right people away from you and place the fake ones that will destroy you. You believe it or not, you believe it or not, it's your headache. It's happened. They tell you, nígbà tí mo bẹ̀rẹ̀ yẹn, bí mo ṣe kọ́kọ́, mo ti ní mind mi, I have this conversation, I mean, I have this covenant and I have it promise. I promise myself that the moment tí bá ti lọ, tí bá ti padà, tí n bá ń ṣe òwò mi, tí mo bá lówó, pé the first thing máa ṣe ń gbà yẹn was my daddy's house. I want to renovate my daddy's house or I rebuild it. I have this mind. In fact, ní ọjọ́ kan mo ti wò ó pé òkè àwọn nǹkan kan tí n bá ṣe báyìí, tí n bá ṣe báyìí, tí n bá ṣe báyìí gbà yẹn, when I got this money, I'm going to use it to do this for my father. Ibà ní níbẹ̀ dẹ̀ ilé bàbá mi kẹ̀dẹ̀dẹ̀ Ondo State níbi tí mo fẹ́ renovate yẹn wà. Kò ṣe pé mo fẹ́ lọ padà gbé bẹ́ẹ̀, mi ò ń ṣe ọkùnrin kọ́ mọ́ bá sọ pé mo fẹ́ jogún ẹ̀. Tí yóò bá ti gbélé ara ẹ̀ àṣẹ olóríire èèyàn, wàá gbélé ọkọ ẹ̀. Tá a bá dẹ̀ ti lọ́kọ, a máa gbélé ara wa. Àṣẹpá fẹ́ gbélé bàbá wa, Ọlọ́run ò ní jẹ́, Ọlọ́run ò ní ṣe wá ní ẹni tó máa tún gbélé bàbá ẹ̀ mọ́. Ọlọ́run ò dẹ̀ ní ṣe ọmọ mi ní ẹni tó máa gbélé bàbá àbí tó máa lọ gbélé onílé. Ọlọ́run á ṣe wá ní ẹni tó lè gbélé ara ẹ̀. Gbà tí mo fẹ́ ṣe, wọ́n ní because you want to do that, you now, when you started getting money, you now went back to Ondo State, you want to renovate your daddy's house because all the wicked soul, of course, of recent láti wá gbọ́, torí àwọn èèyàn wọ̀nyẹn tí wọ́n disturb wa make go and their real biological father doesn't build house. They don't even know their biological father to God. So you that biological father, it's not even you that caused it to have it. Ọlọ́run ti kọ àwọn náà tí ò ní yẹn, bọ́lọ́run ṣe kọ kádàrà wọn ní kí dẹ̀ ń ṣe problem tiẹ̀. It may be a problem from their family, from their mother. Problem yẹn ó lè jẹ́ láti ọ̀dọ̀ màmá wọn ni, kó má jẹ́ lọ kó ṣe problem, kó ṣe àwọn ló kọ̀sẹ̀, ó lè jẹ́ màmá wọn. Ṣó ti yé? So but then having for their mother having problem, kí mi máa fi challenges tí n bá ní sìn, kí wọ́n sọ pé torí pé mo fail nínú marriage kan, kí wọ́n sọ pé gbogbo èèyàn gbúdọ̀ fail ni. That's not done. And doesn't mean that and I pray my daughter will not fail in marriage. Kò ní fail. Ṣó ti yé? So people will now, because àwọn ò ní ilé bàbá yẹn, tí wọ́n bá dáwọ́lé nǹkan táwọn ò ní yẹn, wọ́n make sure pé wọ́n convince wọ́n ipe you must not go there o. Ní tó ń ṣe fún mi ni bí mo dẹ̀ ṣe wà ní Canada, tí mo ṣe bẹ̀rẹ̀ sí nígbà tí mo wá ṣiṣẹ́, tí mo ṣe bẹ̀rẹ̀ sí nígbà tí mo wá bẹ̀rẹ̀ sí rí owó 2020, wọ́n ní okay, the first thing tí máa ṣe ń sìn is to renovate my father's house. Ibi tí mo ní máa dìde, mo sọ pé mo fẹ́ ta ilé mi kan, pé màá dẹ̀ fi tú ilé bàbá mi, màá fi tukọ́ to God who made me. Mi ì fẹ́ pẹ́ ọmọ mi sí, ọmọ mi lè bí ẹ weakness mi. Bọ́pá tí mo dẹ̀ wá bẹ̀rẹ̀ sí í ṣiṣẹ́, tí mo wá rò pé òkè o, this owó tí mo ń rìn, mo lè máa fi ṣe nǹkan, kí n fi ṣe kinní yẹn. Báwo tí bá dẹ̀ fẹ́ tú ilé bàbá mi kọ́, àwọn tó fẹ́ wé pé wọ́n fẹ́ jogún ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, tí wọ́n ń lò, tí wọ́n ń gbọ́ owó àti gbogbo tèmi tí wọ́n gbà mọ́ tiwọn, ṣé báwo mo ṣe máa ṣe? Mo máa settle wọn just for me to be so that they can give way, so that wọn ò ní rí mi bí ẹni tó fẹ́ gba ìjẹ lẹ́nu wọn. I have to carry them along and be nice to them too. And that's why gbogbo wọn pátápátá báyìí ni mo kọ́kọ́ pè ní mò ń settle pẹ̀lú owó tó yẹ kí n fi ṣe dáadáa fúnra mi, owó tó yẹ kí n fi ṣe dáadáa fún ara mi. I started using the money. I settle them. Máa pélé, máa fún lówó, pélé, máa fún lówó. Kì í ṣe pówó yẹn wà lọ́wọ́ mi. Wọ́n sọ pé tó kó bá lè ṣe kí ni, tó bá lift wọn, wọ́n lè fún ẹ lọ́nà. Wọ́n lẹ́yìn tó bá ti fẹ́ jẹun gbọ́ngbọ́n, máa tilẹ̀ gbọ́ngbọ́n. Tó bá dẹ̀ ti fẹ́ jẹun pẹ̀lú àwọn èṣù, èèyàn lèṣù yẹn o, wàá ṣe kí ni, wàá fún wọn ní ṣíbí tó wàá, ìwọ náà máa ní ṣíbí tó bá gùn yẹn mi pé wàá ti dami síwájú kó ba lè rílẹ̀ tútù yẹn tẹ̀ os wọ́n máa set kòtò sílẹ̀ fún ẹ. Èèyàn ní ṣótiyé. Ṣùgbọ́n ní gbogbo àwọn èèyàn tó máa ń pọ́nlé pé wọ́n ń ṣe burúkú láwùjọ wa yẹn, tó bá jẹ́ pé nígbà tá a bá pariwo wọn síta, tá a bá gbẹ́jọ́ wọn lọ́sọ̀dọ̀ ọlọ́pàá, tí ọlọ́pàá ṣe nǹkan kan sí, tí wọ́n dẹ̀ jẹ́ kí tí wọ́n tó sanction wọn immediately, tí wọ́n rebuke wọn immediately, they will resist o. I mean, they will flee from you and they will do what? They will repent. Ó possible kàn repent from it, but because some people actually want to partake, èló ló máa gbà nínú owó yẹn tó bá tà fún mi? Jọ fún mi bẹ̀ yìí, kí ló kàn wá? That's what they did to me. Wọ́n tà á lára àwọn tí mo, in fact, ó pẹ̀lú nǹkan tí kábíyèsí ọba Olúkàrẹ́ wọ́n ṣe lẹ́nu ọjọ́ mẹ́ta tí bá ń pọ́n wọn létí, mo gbé wọn sórí platform mi, It's good, ó tó bẹ́ẹ̀, ojú bẹ́ẹ̀ lọ. Ha, it surprised me. I kọ́ nígbà tí mo rí bá mo ní, ah, nígbà tí wọ́n kọ́kọ́ bẹ̀rẹ̀, tí mo bẹ̀rẹ̀ sí í kọ́ ilé yẹn, tí mo fẹ́ bẹ̀rẹ̀ ilé yẹn, mo pe kábíyèsí, mo pe ìyàwó wọn tó jẹ́ tí mo máa ń bá sọ̀rọ̀ gbà yẹn, ìyá ọkọ mi kiri kan kiri kan, wọ́n ti wá dàbí ọ̀rẹ́ fún mi. Tí n bá lówó, apart from mi pé kìíní, each time tí bá ti send mọ́tò sí Nàìjíríà, tí mọ́tò yẹn tí bá ti gbowó yẹn, every month màá send owó sí wọn. Mi ò sí ọjọ́ tí mi bá send owó, mo ṣáà máa send owó 300,000. Ọjọ́ tí mi bá send owó nìyẹn. I used to send money. Tí bá dẹ̀ send 300,000 sáwọn ẹ mọ iye tí máa send káàkiri fáwọn èèyàn. I will send to my mommy, I send to people that I pay their school fees, I send to this and that. Ìwọ kan ṣubú sílẹ̀ lásán rẹ̀, àyàyà kan sọ pé nìkan bẹ ìjà Nàìjíríà yẹn, kan sọ pé politician kan lọ́wọ́ sọ̀rọ̀ ẹ̀, wọ́n máa kọ̀ ẹ́ sílẹ̀ báyìí. Politician yẹn ò dẹ̀ ní nǹkan kan tó fẹ́ offer wọn. Bó tiẹ̀ ní nǹkan tó fẹ́ offer wọn, ìtò ń jẹ lọ́wọ́ ẹ̀ yẹn, kó jẹ́ pé wọ́n jẹ 100,000 lọ́wọ́ politician, kó jẹ 1 million lọ́wọ́ ẹ̀, wọ́n máa appreciate politician yẹn ju ìwọ lọ, because they are evil doer, because majority gan orí wọn ò pé, wọn ò mọ bọ́n ṣe ń reason. Ṣó ti yé? They can destroy ohun tó máa jẹ́ tó wò pé táyé ọmọdé ìbá dájú bẹ́ẹ̀ lọ, ó máa rí actually honour our nation, honour our state. Ògo ló ẹn, ògo èèyàn máa ń protect ògo ni. Tó bá pa ògo lé tiẹ̀, tó ń protect ògo ológo, ògo yẹn wọn ò ní sọ di tiẹ̀ eventually. Tó bá protect ògo ológo, tí wọ́n ń pa ògo tiẹ̀, ògo tó lógo tó ń protect yẹn, it cannot be yours. So nígbà tí mo wá fún àwọn brother mi yẹn lówó, mo wá sọ fún mo ní ọjọ́ tí mo kọ́kọ́ fẹ́ fún lówó, Muslim ni. Mo ní kó send account number, wọ́n lè wò l'account number. Graduate ni, yunifásitì kan báyìí tó wà ní Òkéné, bóyá Òkéné ló ti ṣetán. Mo ṣáà send owó sí. To cut the story short, mo wá ní ìṣe bó ń ṣe teaching, ó ń ṣe teaching work náà. Ṣe mọ̀ iṣẹ́ teacher pọ̀ ní Nàìjíríà? Tó bá ti lọ sí school, tó bá ti ríṣẹ́ ṣe báyìí, wọ́n á fún ẹ ní private school kan tó yẹ pé ẹni tó ní private school gan kò lọ primary school, ó lè jẹ́ primary six ló ti stop. So anyway, mo dẹ̀ sọ fún nǹkan báyìí báyìí mo fẹ́ ṣé, ó dẹ̀ ní it's a good idea. Mo ní bí mo ṣe fẹ́ ṣe léyẹn nísìnyí, mo ní so that just to honour our father. Èmi kéré nígbà tí bàbá mi yẹn ti nígbà tí bàbá mi kú yìí pé 3 months and 44, I mean 41 days ni mo jẹ́. That's a month and 11 days. That's 41 days ni mo wà nígbà tí bàbá mi kú. So èmi yẹn mo wá padà wá sọ pé, and I'm the last born of the father, my father. Mo dẹ̀ ní ilé yẹn, mo ní máa ṣe níbi ṣe fẹ́ ṣe lélẹ̀ so that o ní feel pé ẹni tó bá ti ṣe ilé ńsìn yìí, bóyá òun ló máa own. Mo ní no, I want to do, mo ní our father owns this place and ibẹ̀ dẹ̀ ni wọ́n sin wọ́n sí, so kó ba lè máa wà òkè, kí a dẹ̀ lè máa rí ibi tí wọ́n sin bàbá wa sí forever. Máa ṣe ní bí ṣe máa ṣe lélẹ̀. Mo ní máa ṣe ní mẹ́rin, máa ṣe ní twins, four twins, I mean, mo ní four twins àbí four twins fàjà kọ́ ni. Oh God, sorry. Mo ṣáà sọ fún mi mo ṣe fẹ́ ṣàlàyé bí mo ṣe fẹ́ kọ, mo fún ní plan yẹn bí mo ṣe fẹ́ ṣe. So we are four in number now, àwọn mẹ́rin ló kù. I think àwọn mẹ́ta ló kù báyìí o. So mo ṣáà nígbà yẹn àwọn mẹ́rin ló kù, mo ní màá ṣe ní mẹ́rin so you can have your everybody á lè ní títí ẹ̀. But ibi tí wọ́n sin bàbá mi sí yẹn gangan, side ibẹ̀ yẹn lèmi ní mo ní interest, because later àwọn yẹn wọ́n lè di lọ́la sí kan sọ pé àwọn fẹ́ ta portion wọn, you understand? So mo ní I will do it, àmọ́ màá make ní four yẹn. So ibi tí wọ́n sin bàbá wa sí yẹn, ibẹ̀ yẹn lèmi ńlá, ibẹ̀ yẹn lèmi máa mú so that kò ní di lọ́la kan sọ pé wọ́n fẹ́ ta. That's I'm trying to avoid, because all these people, bí àwọn èèyàn ṣe máa ń kó sáwọn èèyàn nínú, iṣẹ́ tó ṣe, that's why àwọn èèyàn ṣe máa ń pa èèyàn. Kò sẹ́ni tí ò lè pa èèyàn ní orílẹ̀-èdè wa, ṣó ti yé, when it comes to the area of money. So mo ní èmi á mú ibi side ti ọ̀dọ̀ mi, ibi tí wọ́n sin bàbá mi sí yẹn, pé so ẹ̀yin á mú ìyókù, èmi máa ṣe o, I will use my money. Ó dẹ̀ ní no problem.
Èyí obìnrin tí ó jẹ́ ẹ̀gbọ́n mi yẹn tó ra kàkà mọ́ gbogbo everything, tó ń gbé bẹ́ẹ̀, tó ń gbowó ilé tí à ń ṣe, ilé tó ti gbó, ẹ mọ̀ pàtó tí bí àwa ilé tó ti kọ́ ń gbà yẹn, but because ilé yẹn, ẹ mọ̀ pé ilé tí àwọn olówó kọ́ tó dá ń gbà yẹn, ẹ̀hẹ́, òun ló máa jẹ́ kí ilé yẹn sì dúró. Àwọn set ẹ̀ tó wá gbé lóṣì ló kọ́ ń gbà yẹn á ti wó dànù. Ẹ ti get. Mo gbé yẹn, mo gbé wá sí Èkó. Mo gbé yẹn, èyí tó ń gbé bẹ̀, mo gbé wá sí Èkó, mo gbé sínú ilé mi. Mi ò fi yẹ̀yẹ́ anybody. Ẹni tó lówó jù nínú ayé yìí, tó ní the richest man, tó ń bá dictate lé ni wọ́n máa rẹ́ nìkan tó relate mọ́, bóyá kò ní mọ̀ pé ó relate mọ́ òun tí ò lówó. Do you understand? Anyway, mo ṣàpín owó fún gbogbo wọn, má bẹ̀rẹ̀ sí í ṣe dáadáa pé just for me to get that place ní ṣíṣe. Mo dẹ̀ ti ní instinct yẹn pé because mo ti mọ̀ pé anything can happen, tójú àwọn èèyàn tó bá ràn yẹn, bí Nàìjíríà ṣe ń lọ nígbà tí wọ́n pump owó jáde ní last time yẹn, you know that is níjọba yẹn, wọ́n pump owó jáde gan. So I was like, mo ti bọ̀bọ̀ yẹn náà accept, ó ní kò sí problem. Mo dẹ̀ fún lówó, mo á ní okay, nísìnyí o, ìwọ ló máa máa survive ẹ̀, and again you are going to get money, you are going to have money, pé kó má worry, pé you going to be having money. Kò ṣe pé mo lówó. Ṣẹ́ni tó ń wá sí Canada gba ẹ̀mí tí gba ìwé ìlú o. I still use my brown paper, that's àwọn ìlú ìwé refugee yẹn ni wọ́n sì fún lọ́ gbélé mi lọ́wọ́ ni mò ń lò brown paper mi. Mi tí níwèé o, mi dẹ̀ ṣe é sí pé bóyá mo lówó àbí pé mo tún ti bẹ̀rẹ̀ business mi padà, but I just want to put smile pé bàbá mi yẹn, tó bá yẹ pé wọ́n ríran Ọlọ́run, pé kán fi smile sójú ẹ̀ o, kán dẹ̀ tún ṣe kí ni o, àwọn tó wà ní surroundings yẹn náà, it's going to ó máa elevate, ògo ló máa jẹ́ fún wọn náà, ìpele bàbá wọn ti kọ́. But ẹlòmíì kò ní mọ̀ pé tí ara lé ẹ̀gàn náà tí ò bá ga, àmì tára ilé ẹ̀gàn bá ga, tí ò tiẹ̀ ṣe nǹkan kan fún ẹ, glory bẹ̀ ni. Wọ́n sọ nísìnyí pé is our son, even they given him name this street, ní Anthony Joshua Street, kìnnì kan kìnnì kan. It's because ó dáa fún ni now, ó dáa fún àwọn tó bá dẹ̀ ti dáa fún yàn níbẹ̀ yẹn, immediately yẹn bá máa gbárùkù tì ní ẹ̀ ní jẹ́ kí anybody ba ayé ẹ̀ jẹ́. Ọ̀rọ̀ nísìlá sọ débi bẹ̀ yẹn pé they are trying, àwọn èèyàn máa ń change mind èèyàn. Àwọn family mi tó ṣe kinní yẹn fún mi, àwọn tí mo sọ yìí, in fact, to God who made me, K1 is part of people who motivate them to sell their father's house to God. Tá a bá sọ máa dàbí pé àwọn ni ẹ forgive K1. Èyí tó ṣẹlẹ̀ sí mi ní orílẹ̀-èdè Canada ní ẹjọ́ mẹ́ta, wọ́n fẹ́ K1 ni. You know what, ṣe rí àwọn kan máa ń ṣe nǹkan kan, wọ́n máa wí pé akànjú lọ ni, akànfẹ́ ṣó ẹ̀ sórí ìyà tó bá fi jẹ ẹnìkan nísìn, Ọlọ́run ń tọ́jú ìyà yẹn sí kó ló fún ẹni. Òun kó ìyà yẹn, ó máa rí pé èèyàn yẹn ló ń fìyà jẹ, but Ọlọ́run ń tọ́jú ìyà yẹn pamọ́ fúnra ẹni àti fún àwọn generation yẹn. Kì í ṣe pé whatever you are doing right now to people that is haunting them, you believe you are torturing them or you suffer, you want to suffer them to death. Don't let me deceive you. You are actually saving for your future. You may not see the future, but somebody in your family, your blood, will see the future to inherit those things tó ń pè ní karma tó bá ti yá. Bọ̀bọ̀ yẹn dẹ̀ accept initially, but èmi wá jẹ́ nìkan tó yẹ pé because of people, wọ́n ní ẹ the reason why your family dead with you like that and all these people tó ṣèkà, táwọn aráta fi ṣèkà fún ẹ, táwọn family support, is because you are not be nice to them. I say, eh, I'm not be nice to them. Okay, now ó wá ti débi tó lóògùn tí ń sọ pé okay, tí bá ti fẹ́ ṣe anything fún family o, now mo wá ń gbé sórí social media, they lie against me that I'm not good to anybody. Òun lè ṣe rí pé a lot of stories mi ṣe wà níta náà pé wọ́n sọ pé ẹ irọ́ ni mo pa. Okay, mo sọ báyìí, come and defend bóyá irọ́ ni. I started explaining myself. Okay, nǹkan báyìí ni mo ṣe fẹ́lẹ̀ nígbà báyìí báyìí. People now be saying that why you explaining, why you telling people, telling the whole world what you have done to your family? Nígbà tí àwọn èèyàn bá sọ pé yeah, she's a stingy person, she has not done anything to people, she's very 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 selfish. Bó ni mo ti tẹja, mo ti ẹ̀rẹ́jà ta ni bó mo selfish sí. I started putting them, I mean, explaining, I mean, exposing myself and exposing them as well on the media. So pé mo fẹ́ ṣe eléyẹn, gbogbo síbẹ̀ pé tí bá ti ń bá sọ̀rọ̀ nígbà míì, á dẹ̀ gbé Ìgbà míì tí bá wà lórí chat, tí bá pè é sí kí ìgbà tí wà sórí chat, kò ní gbé call. Ìgbà tí bá ti wà lórí media gangan lọ́ máa ní kó pè wọlé, so that whatever I'm doing, it will be exposed too. And I love it that way because I don't have skeleton in my cupboard. Ìgbà míì ó lè jẹ́ owó tó wà lákàntì mi. Ṣé kí n sọ kọ́kọ́ fún yín? Flat tó wà nínú ilé mi yẹn, gbogbo ọjọ́ tí mo ti wà ní Canada, láti tí mo ti dé padà sílùú òyìnbó, láti ìgbà tí mo ti dé ìlú òyìnbó from America to Canada yìí, gbogbo owó ilé yẹn tó bá sọ fún mi, mo máa ń fi ń tọrọ ẹni. To God who made me. Majority time yẹn, torí time yẹn, tó bá lọ wo time tí mo máa ń sanwó yẹn sí bíi 6 months, tó bá ti tó time, tó bá ti tó June, July, ẹni tó bá ti ń bá mi lọ dáadáa kó lọ wò ó. Nísìnyí mi ò fúnyàn, mi ì lè fi léyìn rent kí n fúnyàn ní ṣíṣì, àfi kí n bá san tó bá ní ìdí kan san tax kí n san. Mi ì lè fúnyàn ṣíṣì. Yàtọ̀ sẹ́ni tọ́mọ bá ń ṣiṣẹ́ fún mi, tínú mi bá dùn pé mo kàn rọ́mọ kan, mo fẹ́ help ẹ̀, but tí mi bá ti help ara mi, tí mi dẹ̀ ti help ọmọ mi, you cannot tell me to live, to forget myself and focus attention on people's children, because èyí tí mo ṣe lánàá, mo jẹ̀bi ni. Ọlọ́run má dá mi lẹ́bi, Ọlọ́run nìkan ni ò kàn dá mi lẹ́bi, everybody ló judge mi fún. Mo wá ń send owó sí bọ̀bọ̀ yẹn, màá fi sórí media. Bọ̀bọ̀ tí mo sọ yìí, ọmọ bàbá mi tí mo sọ yìí, wọ́n kó sí nínú ní ìgbà tí àwọn wèrè yìí tó wá sọ pé fún mi, ẹ ó ń bú àwọn kan. Ẹni bá sọ pé mo búyàn kò ní yí ẹ ayé, ó máa pàdé àgbákò, àgbákò tó máa pa ayé ẹrun, tó máa gbé ayé ẹ̀mí, wàá pàdé wọn lọ́nà. Àwọn kan wà, àgbákò ni wọ́n. Àwọn dé stage kan, wọ́n á ní òkè ṣé mo pé ìdá máa kọ́kọ́ fi bẹ̀rẹ̀ lélẹ̀, a máa kọ́kọ́ wó ilé yẹn. Tá a bá wó ilé, a máa ṣe fence níwọ̀n, a máa ṣe bọ́ọ̀ gbẹ̀mí ṣe mọ̀ tí mo mọ̀ pé tó bá fẹ́ kọ́ standard place, tó fẹ́ ṣe dáadáa bọ́n ṣe ṣe, wàá wó ilé yẹn. Tó bá yí ilé tó ti pẹ́ bẹ́ẹ̀ yẹn, so má dẹ̀ ṣe kí ni, àwa bẹ̀rẹ̀ ibẹ̀ láti bẹ̀rẹ̀ foundation. Wọ́n kọ́kọ́ gbowó tó máa fi wó ilé, wọ́n wó gbogbo bẹ̀ yẹn, wọ́n wá ń ṣe foundation àti, I mean, fence, foundation. Àwa kú kó tó bẹ̀rẹ̀ foundation, àti ra gbogbo nǹkan tá mo ti ra gbogbo nǹkan tí mo fẹ́ lò, àwọn cement tó máa gbé wa to some level, everything. Àwa ní kó kọ́kọ́ ṣe omi, that's borehole, so that wọ́n dẹ̀ ṣe borehole yẹn. Pàtó kọ́kọ́ sọ fún mi pé wọ́n ń ṣe borehole lọ́wọ́, wọ́n fẹ́ ṣe borehole. During that time tó wọ́n fẹ́ ṣe borehole yẹn ni wọ́n sọ fún mi pé borehole inú ilé mi ní Èkó yẹn kó bàjẹ́. Èbó tí bọ̀bọ̀ yẹn á padà yọ pumping machine níjọ́ yẹn tó ń bàjẹ́, tó ní kó máa ṣèkà fún mi. Just imagine, ẹni tó gbénu ilé mi tẹ́nà tẹ́ bó ṣe ṣe fún mi. Àwọn kan ló bẹ̀ ọ́, tó bá wá yá, wọn wá sọ pé nǹkan kan ṣe àwọn yẹn. Tó bá ti bẹ̀ẹ́ níṣẹ́, wo iṣẹ́ tó máa jẹ́ kó tó jẹ́ o, because tá lọ bá lọ, àbọ̀ máa ń bọ̀. Kò sí pains, kò sí nǹkan burúkú tó bá ṣe fún yàn láyé yìí ẹ tí ò ní feel. Kò sí bó ṣe lágbára tó láyé tó ò ní feel pain tó bá fi ọ̀bẹ gé ẹ. Kò sẹ́ni tó bá pa èèyàn ẹ̀ tó jẹ́ pé close mọ́ tí ò yẹ kó tó bá believe pé you are hoping for bóyá long year, ó wá ní short life, tí ò ní pain láyé yìí, kò sí. Ìgbà tó ń sọ̀rọ̀ yẹn, mo béèrè lọ́wọ́ wọn, mi ti ẹ̀ mọ̀ bóyá omi yẹn dáa àbí kò dáa, bóyá mi ti ẹ̀ wọ́n play game ni. Pásọ̀ tó ń gbélé mi gbà yẹn sọ fún mi, wọ́n náà fẹ́ ṣe omi mi, bọ́ omi tí mo send owó sí wọn. Mo fẹ́ ṣe borehole ní Ìkàrẹ́. Wọ́n wá ní borehole tìkàrẹ́ yẹn, ó wá jẹ́ 10 bíi times 5 iye tó ń ṣe ti Èkó fún mi. Kí ló dé tó tún fi wọ́n bẹ́ẹ̀ yẹn? Jẹ́ kórìí ẹ̀ pé ìwọ tó wà sí òun, ìwọ tó wà sí òun, ó jẹ́ kórìí ẹ̀ pé. Mo ní kí ni borehole yẹn fi wọ́n tó tó yẹn tìkàrẹ́? Ṣé mo pé ó yẹ kó explain fún mi? Ló bá ní ẹ Ìkàrẹ́, ilẹ̀ Ìkàrẹ́ lè le, ó lè gbẹ nínú kan kìnìún kan. Ẹ̀rín kan pa mí. Mo ní no problem. Ó ṣe yẹn tán, mo wá notice. Meanwhile, mo ti sọ fún pé tó bá fẹ́ fowó sí anything, tó bá fẹ́ lọ rà, tó fẹ́ lọ máa rà, please my dear, Make sure pé má fi owó tó máa pa mí lára sí, torí nǹkan tí mo fẹ́ ṣe yìí, ọkùnrin kan ṣoṣo tó kù fún wa tá a ní nìyẹn. Kò tiẹ̀ jọ bàbá mi ná, very very short man, very short. Mi ò mọ ẹni tó fi jọ bàbá ẹ̀, ò short, ìyẹ́ ò short, very short guy. Ó tún wá pupa. Mi ìmẹ́ tó fi jọ, ìmẹ́ tó jọ bàbá mi ṣe àgbákò ọmọ yẹn. Normally òun àsọkùnrin ṣe pé you expect more from ọkùnrin than obìnrin, but èmi ò sọ pé mi jẹ́ obìnrin pé mi ì jẹ́wọ́ bàbá mi rí. Mo wà ní 41 days nígbà tó kú, mi ì gbélé bàbá mi. Gbogbo ètò ń pín fèmí ẹ̀yìn lẹ́ ń jẹ́ ṣe ti understand? Mi ò jẹ́ ṣíṣì wọn rí, but I still have this mind to just make things happen. Mo dẹ̀ sọ fún tó bá fẹ́ fowó sí, má dùn ó pọ̀ jù o. Ṣé o mọ̀ pé love ni mo show fún gbogbo yín àti you particular one yìí? Ó ti tàn mí, oníwó ló gbé mi lọ sínú gbóngbà yẹn tí àwọn olórí burúkú ọmọ gáràjì àti gbogbo ọ̀gá wọn òsínwín ké dọ̀gì tán sọ yẹn sí. Ó gbé mi lọ kó torí ẹ̀ ni wọ́n ṣe investigate gbogbo case yẹn, because all these people are involved in it. Ó gbé mi lọ nínú igbó. Thank God pé kì í ṣe mi nìkan nígbà yẹn. Tó bá jẹ́ mi nìkan ni, tọ́mọ mi Sarah náà sí mbẹ̀, wọ́n máa rò pé irọ́ mo pa ni. I am telling you, I just give thanks to God pé mo lè sọ̀rọ̀, mo dẹ̀ ní weakness. Mo ní all things ó ṣe fún mi yẹn, mo ní I forgiving you, but jẹ́ kí n ṣe lè má fi owó púpọ̀ sí omi pé ọjọ́ tí mo kọ́kọ́ pè é, mo kọ́kọ́ fún ẹ ní owó ni mo dá àṣẹ lówó. Owó tí mo dẹ̀ fún báyìí, ó kọ́kọ́ lọ ra ọ̀kadà ni. Ọ̀kadà, owó tí mo fún, ó lọ fi ra ọ̀kadà ṣáṣáṣá, kì í ṣàlòkù, ó lọ ra ọ̀kadà. Mo dẹ̀ ń send owó sí, mo dẹ̀ ń send owó sí. Ẹ wá mọ nǹkan kan tí mo fi mọ̀ pé K1 àti gbogbo àwọn tó ń ṣèkà fún mi, wọ́n mọ̀ ń pa ẹ̀. Ṣé mo pé tí bá ti wá gbé gbogbo ọ̀rọ̀ yẹn sórí social media, àwọn náà dẹ̀ ló máa ní kí n máa gbé fi, torí wọ́n ti sọ fún mi pé mi ò ń tọ́jú wọn ni. Mo ní ṣe mọ̀ pé nísìnyí mo tún ti fẹ́ bẹ̀rẹ̀ sí ní tọ́jú wọn, but nísìnyí kò sẹ́nibọ̀ tó lè sọ fún mi pé kí n tọ́jú èèyàn, torí èmi gan máa tọ́jú ara mi. Anybody tó bá sọ pé kí n tọ́jú èèyàn, ọmọ mi gan sọ fún mi pé, "Mommy, you take care of me too much, take care of yourself." Talk less of ara àtàkùn á sọ pé mi tọ́jú ẹ̀. Ṣé ìwọ tọ́jú mi ni? Mi ìtọ́jú anybody àfi tó bá lóun bá kàn sọ pé do it not by force, àbí kí lè ọjà lè máa tọ́jú èèyàn gan ni. Anyway, mo ṣàṣọ, mo ní òkè, kò sí problem. Ó wá bẹ̀rẹ̀ sí misbehave. Gbà tó wá rí pé mo ti lọ ra, mo wá pe uncle kan, ìkan lára àwọn ẹbí wa kan, uncle wa, uncle mi kan. Mo wá ní kó òun mú, ó lòun máa ń ta cement. Mo wá ní òkè, kó kọ́kọ́ supply cement bye bye. Inú bóyá inú bí pé mo fẹ́ pè yẹn pé kó supply mi, send owó yẹn sọ́dọ̀ tòun again. Mo ti send ẹ̀ sọ́dọ̀ ẹni tó lóun ta cement, pé òun ìyẹn ò tẹ̀ ta cement, ó kàn fẹ́ lọ́ máa order cement wá ní ṣó ti yé. Anyway, to cut the story short, ó ṣàbẹ̀rẹ̀ sí í ṣe yamayama, ibi tó ń gbé ilé dé, ibi tó ń gbé fence dé, gbogbo gé tó ṣe mọ̀ wá ti ṣe géètà ṣe. Ó bá tán o, ló bá yarí, ló bá ní ó kàn pè mí lọ́jọ́ kejì ni, nígbà tó rí pé àti ra ìlọ́tọ̀, àti ra gbogbo nǹkan tá a fẹ́ lò. Ló bá ní ó ní ọmọọba. Mo ní yes. Ó ní òun fẹ́ sọ fún mi pé idea tí mo mú wá yẹn, pé òun ò fẹ́ báyẹn mọ́. Mo ní idea wo? Ó ní mo sọ pé mo fẹ́ kọ́ gbogbo ibẹ̀ yẹn, gbogbo ẹ̀, pé ṣé mo bá kọ́ tó ń sìn, màá sọ pé tèmi ni. Mo ní ìṣèbí mo ti sọ tẹ́lẹ̀ pé mi tiẹ̀ ní kọ́ ní pé ká kọ́kọ́ gbẹ̀lẹ́ kó pé mo fẹ́ kọ́ ní mẹ́rin because we are four, pé tí n bá kọ́ eléyìí, mo lè kọ́ eléyìí ní two flat, two flat lókè. Kébi tèmi ní lọ́kàn ni pé bọ̀ side ìdàbà bá tèmi. Mo tún ṣàlàyé fún bí mo ṣe sọ níbi kìíní ẹ. Ó lóun ò fẹ́ bóyá ká ṣe kíní kan. Mo ní òkè, tó bá jẹ́ bó ṣe fẹ́ nísìnyí yẹn, bóyá ká kọ́kọ́ pín. Mo ní òkè, no problem. Mo ní yẹn náà máa dẹ̀ tún dà, but tá a bá ti fẹ́ pín, ibi side tó ń ti bàbá mi sí yẹn ní kẹ́ pín fún mi, so that èmi ò fẹ́ kẹ́ni tí ń ṣe ibi tó ń sin wọ́n sí yẹn. Ó dẹ̀ lóun ti gbọ́. Ẹ ti gate. Mo dẹ̀ sọ fún bọ̀dà, ìyẹn ọkùnrin mi yẹn, mo dẹ̀ ní kó bá ti ti gate, kó bá ti kó gba kọ́kọ́rọ́, kó dẹ̀ máa bá mi ṣọ́ ibẹ̀ yẹn. Gbogbo nǹkan tá a rà nígbà yẹn, kó ti gate, kó tilẹ̀kùn mọ́ síbẹ̀. Ẹ ti understand? Cement yẹn, ẹ mọ̀ pé wọ́n tí kọ́ kọ̀ọ̀kan sórí ẹ pé ẹ kó cement yẹn nísìnyí. Wọ́n wò pé, ah, ta ni àwọn cement tí wọ́n ti kó wá o? Mélòó lẹ ti kó wá? Wọ́n ṣàdárúkọ cement wọ́n ti kó wá. Mo ní ẹ mọ̀ nǹkan, gbogbo àyẹn wọ́n ń bú kábíyèsí, wọ́n ń bú palace wa, that's Olúkàrẹ̀.
Wọ́n ń bú wọn ní pé palace Olúkàrẹ́ kò ti hold. That's it. Kì í ṣe ilé wọn gangan, ní ẹnu géètì yẹn níbi ọjà kò ti hold. Wọ́n ní okay, it's opportunity for me now to, wọ́n ní ẹ mọ̀ kan, ẹ máa bá mi kó, n bá pe olórí, n bá pe kábíyèsí, n bá kí wọn. Kí n tó bẹ̀rẹ̀ bẹ̀rẹ̀ náà, ẹ mọ̀, normally mo ti máa ń fún kábíyèsí, máa ní kán bá mi send owó sí, bá ti send ẹ̀ sí ìyàwó wọn, kábíyèsí, máa ní kán bá mi fún kábíyèsí lélẹ̀, àwọn náà báyìí. Ẹ ti understand bí ṣe máa ń ṣe fún wọn. Wọ́n pe kábíyèsí, mo wá pe olórí náà, wọ́n á ṣàṣọ pé nǹkan bá báyìí, pé mo fẹ́ ní kán kó cement wá sí ọ̀dọ̀ wọn, pé kán bá mi fi renovate iwájú palace yẹn. Ìyẹn cement mo fẹ́ fi ṣe lé yẹn tètè àkọ́kọ́ rà, báṣì àkọ́kọ́ rà, mo ní kán kó wá fún kábíyèsí Olúkàrẹ́, ọba Àkádìrì mọ́mọ́, pé kán fi renovate iwájú ilé ibẹ̀ yẹn. Wọ́n rí mi sìn, wọ́n ṣe ń post wọ́n sìn mí, kí wọ́n máa kàn wọ́n mí, kí wọ́n mi bá wọn anybody. Mo lọ sí Nàìjíríà náà, mi ì pè ìyàwó wọn, mi ì pè àwọn náà. Ó yẹ kí n lọ sí Kàrẹ́ bọ́n, mi ì bá anybody. Ẹ máa gbọ́ ọ, wọ́n ní kán fi torí orí social media yẹn náà ti ń sọ pé kán wo palace, gbogbo èèyàn kán wo palace Olúkàrẹ́. Esabod ó máa ń sọ ń pa ẹ̀ ọdún, kò mọ gbogbo history ni, kò mọ gbogbo history Kàrẹ́ yẹn, but nítorí àwọn alẹ́ ńgbà yẹn, wọ́n bẹ Yínká wá, Yínká okó àtòbò yẹn, òun ló represent alẹ́, that's ọba tí wọ́n wá, olóyè ni wọ́n wá oppose ẹ̀ sórí Ìkàrẹ́ bọ̀. Ìkàrẹ́ ti wọ́n ti move on pẹ̀lú ẹ̀. So ń gbogbo àyẹn ni àwọn ló mọ̀. Kẹ́ máa gbọ́ bí àwọn politician ṣe máa ń ṣe o. Tẹ́ bá dẹ̀ wo Yínká náà, sọ́ọ̀rì, ọ̀rọ̀ Yínká kọ́ mo fẹ́ sọ ń sìn. Ní gbogbo àyẹn, they were dragging my own side of àwọn original gangan, wọ́n drag wọn ní Ìkàrẹ́. To cut the solution, wọ́n á ní kó kó cement lọ sí ọ̀dọ̀ ọba, kán kó lọ sí palace, kán bá mi fi, mo dẹ̀ sọ fún wọn pé kán fi tú palace ṣe, iwájú odi bẹ̀yẹn. Yeah, that is the fence and the front and you know, wọ́n dẹ̀ ìyá, wọ́n dẹ̀ dúpẹ́ lọ́wọ́ mi dáadáa. Okùn yeye ọ̀tún olú ọmọlúkàrẹ́, ìyàwó wọn kì mí dáadáa, ìyàwó wọn dáàdì junior olórí àgbà yẹn ló yẹ kí n máa bá sọ̀rọ̀, but àwọn ni wọ́n young tó ti yẹ pé ẹni tí wọ́n fẹ́ rí ó disturb mi. Ó ń gbé ní Canada bí báyìí tán bí first born fún, ó disturb mi gan. I go through many pains through her too. Anyway ṣá, mo ṣáà nìkan kó fún wọn. Mo dẹ̀ ní okay, mo dẹ̀ ní okay, ẹ jọ̀ọ́. Mo wá ṣàlàyé fún olórí àti daddy mi. Daddy mi máa ń pè wọ́n kábíyèsí. Ẹ jọ̀ọ́ o daddy, ilé yẹn ń sìn o, ẹ jọ̀ọ́ o, àti olórí o, ẹ jọ̀ọ́ o, mi ìfẹ́ kún ọ̀tá o. Olórí ní èé níkàrẹ́ níbi èyí ẹ̀ mọ̀ sí. Ó wá sọ pé ta ló fẹ́ ṣe irú nǹkan bẹ́ẹ̀? Kò sí pé mọ̀ worry, tí bá ti wá sí Nàìjíríà bá tó sọ pé kán pin yẹn o, tó wá dẹ̀ tó time o, so wàá lè pín. Ẹ̀yin ní ṣé tó bá ti mọ èèyàn tó bá ń bá kábíyèsí ọba ìlú yẹn sọ̀rọ̀, ṣé o lè sọ pé o tún lè ní issue? Wàá lè ní issue. But ibi tí mo ti ní issue rèé. Ṣé nígbà tí mo ń sọ̀rọ̀ yẹn lórí social media yẹn, bí lady tí wọ́n pè ní Títí Ebony yẹn, Títí Ebony, bó ṣe pè mí nìyẹn pé kí n fún un ní nọ́mbà. Ọjọ́ kan wọ́n fẹ́ ra mọ́tò, wọ́n fẹ́ fún mi ní owó kan, owó wọ́n fẹ́ sanwó mọ́tò kan fún mi. Èmi wá sọ pé ok, mọ́tò yẹn kàn fún mi ní náírà, pé mo fẹ́ fún brọ́dà mi yẹn lówó. Mo wá ń ṣàlàyé gbogbo nǹkan tí mo fẹ́ ṣe fún àǹtí yẹn. Ó wá ní kí n fún un ní nọ́mbà Adéọlá, that's Adé. Ó ní kí n fún un ní nọ́mbà Adéọlá yẹn, ìyẹn brọ́dà mi yẹn, wípé òun á bá sọ̀rọ̀ direct, òun á lè fún lówó. Ọjọ́ tí mo fún nọ́mbà Adéọlá yẹn, ó ní problem. Àǹtí tí sẹ́fún ni ó wá padà lọ sọ́dọ̀ palace, ó padà lọ sínú ọ̀dọ̀ kábíyèsí ọba Olúkàrẹ́. Ẹ máa gbọ́ o. All these people, irú Lizzy yẹn, ṣe é kókó lọ Àbújá fara, ó wà nípa irú àwọn tó ń fún wọn lówó yẹn, gbogbo wọn tó ń ṣe òṣì, tó máa ń ṣe yàbá, gbogbo wọn ni àwọn ni wọ́n ń ṣiṣẹ́ fún. You understand me? So òun ni mo ṣe ń sọ fún Lizzy nsìn pé stop destroying people because you don't have family. You destroy people's home. Any good job wọ́n bá ṣe, you make sure you pieces it. I'm saying this for people to understand my story pé why are you coming for the family of these people? They will systematically destroy all your effort.
Your relationship, the love people have for you, they take them away from you and from them as well. They break things to pieces. Wá wá ṣe bíi pé you are not, just to create impression pé o useless bíi tàwọn, because àwọn yẹn tó bá wo wọn tó ń ṣe, they are useless for wọn. O ò lè tó bá ní kí n sọ̀rọ̀ wọn, àwọn tó ń ṣe kinní yẹn, ìkọ̀ọ̀kan nínú wọn ló máa ń nice sáwọn family wọn. Majority of them, they are very useless. So the way they are useless, they are being taught, I mean taught to be wicked to their family. That's wọ́n ṣe fẹ́ kó wicked sí gbogbo everybody. Tó bá kọ̀ tó wà wicked, wọ́n á change mind àwọn yẹn sí ẹ, wọ́n á change ìwọ náà sí wọn. Anyway, so and now, ṣe mọ̀ pé mo ti sọ ń sìn pé kó tó di pé àǹtí yẹn, kó tó di pé Adéọlá ya wèrè mọ́ mi lọ́wọ́ bẹ́ẹ̀ yẹn, àǹtí Títí ti sọ fún mi, mo sọ pé owó tó ń fẹ́ fún mi, wọ́n ra mọ́tò lọ́wọ́ mi, wọ́n fẹ́ fún mi lówó yẹn, but èmi mo ní owó ní Canada, I will use my money. Ẹ bá mi, mo fẹ́ fún àbúrò èmi, á tún máa sọ fún ẹ pé I want to give that my brother, pé mo fẹ́ renovate lé daddy mi yẹn, pé mo ti ní kán wo, mo wá ń bá wọn sọ, because èmi ti rò pé mo réyàn. Ṣó ti yé? So ọjọ́ yẹn ṣáà ni mo ti ọjọ́ kejì tí ó bá woman yẹn sọ̀rọ̀, bí ọjọ́ kẹta ni Adéọlá pè mí pé ẹ plan tèmi ni mo níyẹn, òun ò fẹ́ yẹn mọ́, pé ká pín. Ó dẹ̀ lókè, ṣé o máa pín sí i àbí a máa ní sùúrù tí máa dé? Ó dẹ̀ ní tí máa ní sùúrù náà ká ṣe tí ọkọ̀ bẹ́yẹn. Gbogbo sìmẹ́ǹtì tí mo dẹ̀ síra, àwọn nǹkan tí mo ṣàlàyé tó mo ṣàlè kó lẹ̀, òun náà ni sìmẹ́ǹtì. Mo ní òkè, ẹ má ẹ kó sìmẹ́ǹtì ẹ kẹ́kọ̀ọ́ lọ fún kábíyèsí kúkú mọ́. Wọ́n ti ń bú mi pé palace Olúkàrẹ́ ò dá o, ẹ bá mi fi renovate palace. Kábíyèsí dẹ̀ dúpẹ́. Ọmọdé òèlò púpọ̀ máa bá kábíyèsí sọ̀rọ̀. Bàbá mi, ìyàwó bàbá mi náà, wọ́n dẹ̀ ní ẹ̀yìn bá ti fẹ́ sọ, because àwọn lè gbàgbé many things, because wọ́n máa ń wá sọ́dọ̀ bọ̀dẹ̀, wọ́n ti stand. Èmi àti olórí ẹ̀ máa ń sọ̀rọ̀ lórí náà dẹ̀ ni lè ṣàlàyé fún wọn ibẹ̀ bí báyìí báyìí ló wà o, lọ́nà kìíní kan o, ìgbádá o. Ó dẹ̀ lókè, kò sí nǹkan kan tó máa ṣe kí n fọkàn mi balẹ̀. Mo dẹ̀ ní mo ti gbọ́. Sàánú kò ní níyọ́ náà, mo kàn jí ní nídàájí para báyìí, nọ́mbà send message sí mi ipe that was 3 years ago, bí a ṣé tí wọ́n pé 3 or 4 years ago nọ́mbà send message sí mi. During that time tí bàbá ọmọ mi ṣẹ̀ṣẹ̀ kú yẹn náà, during that time yẹn náà máa ṣe pé níta máa ṣe fún ẹ, o ò ní gbàgbé ẹ̀ẹ́dẹ̀ tí ìjáwọ́ up till now. Ikú burúkú lẹ máa kú. Gbogbo ẹni tó bá lòun ní jáwọ́ lọ́rọ̀ mi láti yọ mí lẹ́nu, Ọlọ́run máa yan ògùn tó jọjọ orí àwọn tó jù yín lọ máa gbé yín mì. Bẹ́ẹ̀ ṣe ya embarrass mi, tẹ́ disgrace mi, Ọlọ́run máa disgrace mi. Ọlọ́run á fojú yín gbolẹ̀ tẹ́ bá lẹ́ẹ̀ ní jáwọ́. Disgrace ńlá máa dé bá yín. So mo kó cement, nǹkan tó ṣe é kó ní ìmọ̀ àríkọ́ lọ kó fún kábíyèsí kan fi tú palace. Ìgbà tó ti ń bú mi ní orí media, ṣé mi náà tiẹ̀ ń bú wọn bá bẹ anybody ń sìn, kí ló kàn mí? Ṣé ìyẹn gbé ọmọ yẹn, ọmọ tó bí ni àti àmà bọ̀ wá lọ. N bá fọkàn mi balẹ̀, ó bá di lọ́jọ́ yẹn náà bá pè mí, náà bá ní ẹnìkan kọ̀ pè mí lára ọmọ daddy mi tí ò tiẹ̀ ń pè mí ní máa ní ta lélẹ́yìn, ló bá lóun lágbájá, àǹtí ẹ̀ ní òkè kan. Mo ní òkè ẹ̀ títún yìí. Ló bá ní ilẹ̀ yẹn o, ilé yẹn o, wọ́n sọ pé Jùmọ̀kẹ́ o, dáàzì tí mo tẹ̀lé tí mo bá tẹ̀kọ̀ tán ní kó sun lémi ńgbà yẹn. Wàsíù, Ọlọ́run máa sẹ̀sán fún ẹ àti gbogbo MC ẹlẹ́sẹ̀ kan. Wọ́n lẹ big talẹ̀ big tí ẹ bá wọ́n bá ní wọ́n ti ta ilé, ta ilé. Mo ní kò possible. Kíákíá, ṣé mo pé mo bá pe kábíyèsí, mo bá pe ìyàwó kábíyèsí, mo pe uncle mi yẹn náà tó supply cement tí àdèrà mo tí mo dẹ̀ fún lówó náà, mo fún lówó. Gbogbo wọn pátá ni mo settle. Èyí tó bá ti mọ nọ́mbà mi, gbogbo ni mo settle. Tí n bá lówó ń sìn, mi lè settle anybody, mi lè fẹ́ anybody, ẹ̀ẹ́dẹ̀ lè pa mí, kò dẹ̀ sẹ́ni tó lè pa mí ń bẹ̀, torí tó bá fún wọn lóúnjẹ gan, tó bá ti change mind wọn towards you, tó dẹ̀ ti accept láti ṣèkà fún ẹ, àwọn tó bá fún lóúnjẹ nìkan náà máa pa ẹ́. Mo pe bọ̀bọ́ náà, mo pe Adéọlá, mo ní ń gbọ́ kí náà ló ṣẹlẹ̀, kò gbé kọ́. Mo pe Jùmọ̀kẹ́ tọ́nà jọjọ ṣe dí yẹn, ó bá pa fóònù mọ́ mi létí, má pè wọ́n jọ. I'm very sure pé wọ́n ti náwó yẹn tó ń sìn. N bá wò pé òkè, n bá ṣe à ń dún pátápátá Ẹ lè ta, kò possible. Ẹ tó ṣe ń bá pe kábíyèsí, wọ́n wá ní bá pe ìyàwó kábíyèsí náà. Kábíyèsí ní kí n pe ìyàwó àwọn, kí n bá wọn sọ̀rọ̀ gbogbo ọ̀rọ̀ yẹn gangan, so wọ́n lè lo ẹni tó máa bá mi lọ ṣe nǹkan tó máa ṣe. Ṣáà pè wọ́n. Ẹni tí mo kó cement, kì í ṣe cement nìkan ni mo kó lọ fún wọn o. Mo tún kó, mo máa ń fún wọn ní tí bá ti gbé mọ́tò tó every month, tí bá gbó kí mọ́tò má tẹ̀ dé Nàìjíríà, every month máa ń fún wọn lówó nígbà yẹn kó tó di pé, yes, ìgbà COVID, wọ́n kó rice lọ síbẹ̀. Wọ́n sọ pé ṣé Akérédolú ló ní kán kó rice wá? Wọ́n béèrè ní pé ṣé Akérédolú ló ní kán kó rice wá? Mo ní Akérédolú kọ́. Wọ́n ní ṣé mo fẹ́ contest fún kankan ni? Mo ní contest? Mo ní contest for anything, but mo ra oúnjẹ fún wọn ní Lagos, mo ra oúnjẹ fún wọn láwọn ibì kan tí máa ń fún wọn lówó lórí mídíà, àwọn tí mi ti ẹ̀ rí rí àní street ibi tí olórí burúkú wọn tán ti wá gbógun tì mí ńgbà ẹ tí wọ́n á gbógun tì mí. Mo ń bí mo ṣe ń fi owó ránṣẹ́ sí wọn nìyẹn. Tí bá ti ṣiṣẹ́, tí bá lọ bí iṣẹ́ báyìí, tí bá ti lè rí owó ṣe mò ń gbà ní owó tẹ̀, màá ra rice, màá ní kó lọ pọ́njẹ fún wọn street. Wọ́n wá ṣe tán tí wọ́n wá ní kò fún un, ó ní ahun. Ṣé owó Nàìjíríà wà lọ́wọ́ mi náà? Mo kówó jẹ? Ṣé mo wá ipò Nàìjíríà ni, àbí mo wà nù politician? Ṣé mo kówó ni? Àwọn sọ salary fún àwọn pay place mi sórí salary tí máa máa fún wọn ní every month, àbí mo lówó? Mo kàn ń bẹ Ọlọ́run ni. Anyway, mo kó jẹ lọ fún wọn. Kábíyèsí àti ìyàwó kábíyèsí yẹn, wọ́n wá di ọ̀rẹ́ mi tẹ́ pé láàárọ̀ kùtùkùtù, fóònù kan wà tó yẹ pé mi ì ṣáàjì fóònù yẹn, wọ́n máa send message sórí fóònù mi, wọ́n send message sí mi, ọ̀rọ̀ ṣọ́ọ̀ṣì náà ni. And then I will be praying. Màá tún máa jáde nídàájí. Tó bá ti di aago 1 òru báyìí, wọ́n máa send message sí mi. Aago 1 òru yẹn máa jẹ́ bíi 6 or 7 o'clock ní Nàìjíríà. Màá ti dìde. Tó bá ti di 3, màá ti parí prayer, màá jáde, màá tún wá bẹ̀rẹ̀. Bí mo ṣe ń send owó sí Nàìjíríà ni mo máa tún wàdúrà wò mí. Èpè mo fi ń ṣẹ́ fáwọn ọ̀tá mi ń sìn. Yes, àwọn èèyàn máa don't give up, don't give up. But tí mi ò give up ńkọ́? How can you be servicing? Wàá máa lo gbogbo energy ẹ̀, wọ́n máa take it for granted, wàá máa fi ṣe eré fún àwọn ìkà. By the time tó bá máa parí, tó máa parí pẹ̀lú ẹ̀ báyìí, wọ́n ti useless ẹ̀ tán, kò ní sàlàáfíà lára ẹ̀ mọ́. Wọ́n ti lò ẹ́, wọ́n ti lò ẹ́ sẹ́jẹ̀, wàá kàn máa jìyà láyé ni. N bá pe kábíyèsí, n bá pe ìyàwó wọn, nọ́mbà yẹn kò sí problem, kí n fọkàn balẹ̀. Nọ́mbà dẹ̀ ni wọ́n máa sáré pẹ nìkan sí, wọ́n ṣàníyàn wọn pé protocol gbádàkò ló bá bá ṣàsùn. Bá dẹ̀ fún nọ́mbà ọ̀gbẹ́ni yẹn pé ẹ tètè bá mi sọ́mọ̀ ẹ̀ sílé kábíyèsí sí o, nǹkan tó bá nídìí ká tètè mọ nǹkan kan báyìí kó tó ná owó, torí wọ́n ní wọ́n ṣẹ̀ṣẹ̀ san owó yẹn ní bíi last week ní o. Wọ́n bá láwọn ti gbọ́. Bá dé, bá ń retí wọn. Gbà tó tún máa yá, àwọn tó ní kó máa bá mi sọ̀rọ̀ ní palace ló tún máa sọ pé ẹ iṣẹ́ ibi tá a lọ lánàá, àwọn mọ́tò lọ́bẹ̀ o, ibi tá a lọ yẹn, owó kan la fi wọ mọ́tò lọ́bẹ̀. Wọ́n wá ní kán bẹ̀rẹ̀ sí tún mi bí àwọn Wàsíù wọ́n ṣe ṣe nìyẹn. Kó tó dìgbà yẹn, ìgbà tí Títí Ebony máa kó tó di kó sue mí sí court ọmọ, lẹ́yìn tó sue mí sí court, bí ìyàwó kábíyèsí ṣe pè mí níjọ́ náà nìyẹn. Torí ẹ̀ tó bá níyàwó kábíyèsí ń pé ó jẹ ní kàrẹ́sì, kò yà mí lẹ́nu, torí ńgbà tó yá ló bá bẹ̀rẹ̀ sí ń ná Àbújá, ló bá bẹ̀rẹ̀ sí ń lọ Àbújá. Á ní ọkọ mi ò mí wà Àbújá, mi wà Àbújá, mò ń lọ Àbújá, torí owó yẹn wà l'Àbújá, owó wà l'Àbújá, gbogbo àwọn owó mi, àwọn tó ná kó wọ̀nyẹn, owó wà l'Àbújá. Kì í ṣe pé ó wà nínú mínísírì tó kó pamọ́ sínú ilé, tẹ́ pé àwọn tó kó owó yẹn pamọ́ sínú ilé, ẹ̀rù gan ń bà wọ́n. Ìyàwó kábíyèsí máa sọ pé òun lọ Àbújá o, òun lọ Àbújá. Torí ẹ̀ ń gbà mí ìbàyìí, ọjọ́ tí mo rí wọn tó náà ṣe birthday ìyàwó lókùn tó wọn máa ṣe ń sìn, tó náà pín oúnjẹ, wọ́n pín rice, wọ́n kàrẹ̀ mú kàn wọ́n pé owó orú àwọn owó CBN, gbogbo owó wọ̀nyẹn tó ń kó, àwọn owó tó ń wá náà, ó ti ẹyin sàn. Nígbà tí Títí sue mí sí kó tó sue mí, ó introduce ọmọ ọ̀kàrẹ́ kan, ó wá ní ẹ Sinmi lórúkọ ẹ̀, ipe Sinmi yẹn ń kọ́, ó jẹ́ ẹ PA sí commissioner, I mean sí minister kan l'Àbújá àbí senator, kó ṣáà ṣe gbogbo ẹ̀. Anyway, to cut the story short, Sinmi ó sue mí níbi a month after, ó wá lọ sílé kábíyèsí. Gbà tó délé kábíyèsí yẹ, olórí náà ló máa bá sọ̀rọ̀.
Bólórí ṣe pè mí ní ọjọ́ kan ní, mo bá kí olórí, mo bá kí wọn dáadáa pé ká mo bẹ́ ṣáà ní pé bí ṣe máa kí wọn normally. Ṣe mọ̀ pé nísìnyí bá tèmi máa ń fún wọn 300, fún wọn ní 300, 400, 500, ìyẹn mọ̀ pé ìyẹn ò ń ṣòwò mọ́ nígbà tó ti lè sùn, kò ní jẹ́ owó mọ́, because gbogbo èèyàn tí bá ti mọ̀ yẹn, they buying them, collecting them from me. Gbogbo ẹni tí n bá mọ̀ rí tó jẹ́ èèyàn mi, tẹ́ bá gbà lọ́wọ́ mi, ẹ̀ níjọ ṣe ra yín láǹfààní, ayé yín ò ní jọ tòrò pọ̀ ní gbogbo ẹni bá yọ mí lẹ́nu. So olórí bá pè mí pé ẹ wọ́n wá fẹjọ́ mi sùn o, ẹnìkan wá. Mo níta ni? Mo lẹ́nìkan wá fẹjọ́ mi sùn palace. Ó ní bẹ́ẹ̀ ni. Mo níta lẹni náà? Ó ní ó ṣàṣàlàyé ẹ pé wọ́n ní ẹ bóyá mo wọ́n bá mi ṣe, mo wá ń bú òun kankan bẹ́ẹ̀. Irọ́ ni òun plan rẹ̀ fún mi ni o, pé báwo lèyìn tí máa bá mi ṣòwò tó dẹ̀ máa rajà lọ́wọ́ mi, tó máa ṣe dáadáa fún mi, tí màá dẹ̀ máa bù lẹ́yìn tí mo máa ń gbàdúrà fún lójoojúmọ́. Mo dẹ̀ ti sọ fún yín pé bí Wàsíù ṣe sọ fún mi pé kí n lọ gbọ́ ẹni yẹn nígbà tí obìnrin máa kọ́kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú mi láti mọ̀ pé wọ́n ràn wá ni. Ṣe ni woman yìí kàn sọ fún mi pé ṣe ni òun gbà tó wá misbehave. Mo sọ fún Wàsíù, mo ní woman yìí sọ pé òun mọ̀ yín rí o, torí mi ìfẹ́ bá Wàsíù sọ̀bọ̀. I was forced to call him back and talk to him. Mo ní woman yìí sọ pé òun mọ̀ yín rí, ẹ bá mi bá sọ̀rọ̀ o. Bó tí mo ti rí pé wọ́n play game, tí bá pe woman yẹn báyìí for like one month, tó sọ pé kí n lọ fi owó mi, àwọn káàdì mi, kí n lọ fi book fún àwọn mọ́tò, mo dẹ̀ lọ book fún. Tí bá ti lọ fowó mi book fún báyìí, tí bá ti ní kí n pè omi bá pè, kò ní gbé call mọ́. Má dẹ̀ máa wò lórí line báyìí, má wá wò ẹ mọ́kẹ́ gbé fóònù dání báyìí, má máa wò ó kó wà online. Wàsíù náà máa wà online, má máa pè kò ní dáhùn. Wàsíù àwọn wà online yẹn mi pé kí n pè Wàsíù or kí n send message sóhun. They setting people up. Wọ́n ní pàtó mo ṣáà force, mo wá sọ fún Wàsíù, mo wá ní, mo wá pè, mo ní mo ti play voice note yẹn ni, mo ní nǹkan báyìí báyìí ló ṣẹlẹ̀ o, ipe woman yìí mi dey understand, ó ṣáà wọ́n disturb mi, wọ́n ọ̀dẹ̀ ní díẹ̀ nǹkan tó ń promise nígbà tó ń wà lélẹ̀ pé wọ́n fẹ́ máa patronize mi, pé in fact wọ́n máa máa ra mọ́tò tó bá tó container bíi mélòó kan every month. Mo ní that's good. Mo ní but nísì láti bí oṣù kan mo ń pè wọ́n báyìí, wọn ò gbé call mi. Wọ́n dẹ̀ máa wà lọ́nà báyìí, wọ́n dẹ̀ máa wò mí. Lónìí mo ní ẹjọ́ ẹ bá mi pè wọ́n, wọ́n làwọn mọ̀ yìí rí. Ó lóun mọ̀ tòótọ́, ó ní àbúrò ọ̀rẹ́ òun ni, àbí àbúrò kìnnì kan ni, àbúrò ọ̀rẹ́ òun ni, ọmọ Ìṣàgámù ni woman yẹn. Ó ní àbúrò ọ̀rẹ́ òun ni. Ó ní so tí bá fẹ́ sọ̀rọ̀ òun sì, ó tún máa máa kọlu èèyàn. Ó pẹ̀lú owó Emefiele tó sọ pé ó tó gbé Emefiele wá fún mi pé ọ̀rẹ́ ọkọ òun ni, pé àwọn jọjọ lọ sí àbí kíní kan ṣá. Anyway ṣá, kì í ṣọ̀rọ̀ ọ̀rọ̀ kábíyèsí, ọ̀rọ̀ family ni mò ń sọ, but I want you to understand it. That's why I'm going deeper into this. And gbogbo àwọn tó dẹ̀ ń ṣe iṣẹ́ yẹn, ṣe dá ẹ̀mí Lizzy lọ tó ń front owó tó ń bọ̀ tó ń bọ̀, I know it. Torí àwọn ọlọ́pàá Nàìjíríà ní olówó ni wọ́n nídìí. Alájí àmì ìyàwó kábíyèsí àsọ fún mi pé ìyẹn olórí kékeré ní pé wọ́n fẹjọ́ mi sùn. Mo ní ẹ jẹ́ kí n sọ fún yín. Mo ní ẹ̀rí pé láti bíjọ́ mẹ́ta pé mi sọ fún yín, èmi tí bá jẹ́ nìkan tí normally ṣe, mo ní ẹ̀rí ó yẹ kí n ti sọ fún yín náà pé nǹkan báyìí báyìí lóbìnrin yẹn máa ṣe fún mi. Ó sùn mí sí kóòtù pé it's like a set up. Nígbà tí mo sọ fún Wàsíù pé kó bá mi bá sọ̀rọ̀, ó ní kí n má lọ, ó ní òun lè bá sọ̀rọ̀. Olórí Facebook ni mo ti mọ̀ rí. Ó ní kí n jáde kí n tẹ̀ sójú àti wọ́n ti jọ plan ẹ̀, torí gbà yẹn wọ̀ say no to killing, say no to killing. Mi ì dẹ̀ báwọn tí náà ti yẹ gan sọ̀rọ̀. Èkó, Wàsíù Àyìndé àtẹ̀mísí àtẹ̀fẹ́, gbogbo wọn yẹn ni mo ń pè ní terrorist. Gbogbo àwọn tó yọ mí lẹ́nu ní torí Haúsá ò yọ mí lẹ́nu. Ọlọ́run dẹ̀ ní jẹ́ ríjà Haúsá títí dọ̀la. Haúsá tó bá lò máa yọ mí lẹ́nu, Ọlọ́run máa bá mi fogun gbé mi ní ìbáyànjà. Ṣó ti yẹ yín? So they want to shut up my mouth, you understand me? And all these things tó dẹ̀ ṣẹlẹ̀ is because they are disturbing me. Mo dẹ̀ fẹjọ́ sùn pé jọ̀ọ́ bá mi bá ẹni sọ̀rọ̀ pé wọ́n ní kí n lọ tẹ̀ sójú ẹ̀, jẹ́ kó mọ̀, lọ tẹ̀ sójú ẹ̀ ń ta, lọ pé lórúkọ tó ń jẹ́. Wọ́n dẹ̀ ti plan fún mi.
The moment mo ti ṣe ń sìn, bọ̀bọ̀ tó wà ní tó ń ṣe owó, tó ń ṣe bureau de change, tó ń pè ní Ọlámọ́nì ní Canada bí báyìí, tó ń gbé Canada bí, tó ń gbé Toronto, tí ó ń ṣe owó títí tí mọ̀ yẹn náà, ó ti mú mọ́ra. Òun ló bá wá lọ́ọ̀yà tó fi sùn mí bí. Gbogbo yín tẹ́ jókòó sí Nàìjíríà, tẹ́ jókòó síbí tẹ́lẹ̀, máa bá tèmi jẹ́, tí máa bàjẹ́ tọmọtọmọ ni. Ẹlẹ́dàá ayé àtọ̀run ó máa bà tí ń jẹ́ ni. Gbogbo ẹ̀yin tèmi ò bá ti ń jẹ́, tèmi ṣe dáadáa fún yín, tẹ́ ṣe ìkà fún mi, Ọlọ́run máa bá mi bà tí ń jẹ́. Each time tí bá ti ń sọ̀rọ̀, tí bá ti dé àwọn point kan, ẹlẹ́dàá mi á bà tí ń jẹ́. Ọlọ́run tó dá gbogbo èèyàn á bà tí ń jẹ́. Ogun tó jọjọ orí lọ, ó máa gbé yín mì. Mo wá sọ fún mọ̀ yẹn, ó ní wọ́n ti wá sí palace. Láti ìgbà yẹn ni mo ti pé wọ́n play game. Ṣe rí bí títí ẹgbọ́n nìyẹn, òun ló ní kí n fún owó mi ló fẹ́ fún mi o. Ó ní fún un ní nọ́mbà Adéọlá, fún nọ́mbà Adéọlá. Ó misbehave. Àtijọ́ yẹn ni Adéọlá ti bẹ̀rẹ̀ sí misbehave yẹn, brother mi. Ó ní fún un ní nọ́mbà ẹni tó tiẹ̀ ń gbénu lé mi. Mo fún nọ́mbà ẹni tó ń gbénu lé mi, ó bẹ̀rẹ̀ sí misbehave. Ọjọ́ tó ní fún ní nọ́mbà àǹtí mi, tí mo fún ìkan lára àwọn tó láwọn máa ń ṣe charity wèrè báyìí, àǹtí mi sun, ó fẹ́ sun inú ilé mi ni, ó náà misbehave. Ó ní kí n fún un ní nọ́mbà gbogbo pàdé, ó ní kí n fún un ní nọ́mbà Balo. Balo ìyẹn máa ń ra mọ́tò lọ́wọ́ mi dáadáa kó tó di pé òun wá. Mo fún nọ́mbà Balo. Bó ṣe gba nọ́mbà Balo báyìí, Balo bá mi ra mọ́tò. Lẹ́yìn tí wọ́n ti gba nọ́mbà Balo, tí Balo wá send owó sí account ẹ̀, tó fi mọ́ account Balo ní ìkà ni ó yẹ kí n sọ pé kí EFCC kan lọ check Balo account Balo. Àwọn torí ẹ̀ ni àwọn tó wà nílẹ̀ Yorùbá yìí nísìnyí, ìjọba wa tó wà ń bẹ̀ sìn, wọ́n protect àwọn Yorùbá yẹn àti Ìjẹ̀bú gan. Tí bá wo nǹkan tí wọ́n ṣe fún mi, àǹtí yẹn náà, Ìṣàgámù ni náà bọ̀, kì í ṣe gbogbo Ìṣàgámù ló ṣẹ̀ mí, kì í ṣe gbogbo Ìṣàgámù ló ṣẹ̀ mí. Títí Ebony tí ó gba ara owó Emefiele àtọwọ́ tó ń wá Nàìjíríà tó ń lókun yìí, ó wà ní ọwọ́ wọn. Ó ní gbogbo wọn fi ń ṣe falafolo. Òun pẹ̀lú nǹkan tí gbogbo àwọn tó ń pè ní Wàsíù Àyìndé, gbogbo àwọn group, àwọn MC, gbogbo wọn yẹn náà, no MC kọ́, àwọn kan náà, they popping the money, they give it there. Àti irú kí lorúkọ ẹ̀, Lizzy Anjorin, Lizzy Anjorin, kí ló dé tí EFCC owó account ẹ̀? Èmi ìgbà tí mo lọ Nàìjíríà tó ń sọ pé wọ́n fún mi lọ́kàn. Anyway, I'm not afraid of any of their bullshit. Oníkálukú ló máa jẹ breakfast ẹ̀. Tó bá jù mí lọ, Ọlọ́run jù ẹ lọ. Àwọn tó jù ẹ lọ náà wà lágbàáyé. Everybody ní ọ̀gá. Tó bá ṣe tí wọ́n ní ẹ ó fi mi ṣe olóore, ó lè wọ́n nípa ṣèdí. Ṣé mo bèrè fọ́rẹ̀ wèrè wọn ni? Oore òsínwín, oore gbà kó pa kó mẹ́mí èèyàn wá. Ṣé mo bèrè fún wèrè oore wèrè wọn ni? So àǹtí ẹ, ìyàwó olórí wa sọ fún mi pé òun ti wípé òun gbà tó ń ṣàwá sọ́dọ̀ òun, wọ́n wá fẹjọ́ mi sùn palace. Ìgbà wọn náà wá, ó ti tó bí ọjọ́ mélòó kan kó lórí tó sọ fún mi. Kò tó fẹ́ fi system lọ mú palace olórí ni, ó fẹ́ lọ fi system wọn, wọ́n fẹ́ mọ àwọn tó back me up. Àwọn kan dé, àwọn kò sẹ́nìbọ̀ tó back me, Ọlọ́run nìkan la látìlẹ́yìn mi. Ó tún pẹ̀lú Ṣọlá tí ń mì, ó ti ń behave normal. Ó béèrè nọ́mbà Ṣọlá. Báwo ló ṣe béèrè? Mo send ẹrù láti Canada sí Ṣọlá àtọmọ ẹ̀. Mo ra nǹkan, mo ṣe shopping, mo send ẹ̀ sí Ṣọlá. Mo container tí mo wá gbé lára ibi tí mọ́tò títí Ebony wà, mọ́tò yẹn, inú container yẹn ní box yẹn wà. Èkó dẹ̀ ni wọ́n ti já àná ti offload container. Mo ní kí Ṣọlá lọ gbà ní wharf, ó ní pé kó lọ, ó ní kó máa gbé bọ̀ l'Ábùjá. Ṣé mo pé tó máa gbé bọ̀ l'Ábùjá, ó ti gba nọ́mbà Ṣọlá pé ó máa pè Ṣọlá pé dispatch rider máa gbé lọ fún Ṣọlá. Ó gba nọ́mbà Ṣọlá, ó wá bá Ṣọlá sọ̀rọ̀ báwo ní kí Ṣọlá send address ẹ̀. They using the money to bribe them. Wọ́n ní kèmí máa jẹ ìyà pẹ̀lú ọmọ mi. Eléyìí wọ́n sọ pé tó bá fẹ́ gbádùn sáńlé, o máa bẹ̀rẹ̀ sí í ṣe dáadáa. Gbogbo yín tó ń bẹ̀ tì mí lágbára Elédùmarè, Ọlọ́run máa ogun tó jọjọ́ yín ló máa gbé yín mì. Ẹ ní rẹ́yìn ògùn, ogun ló máa rẹ́yìn yín. Owó tó ń jí gbé wọ̀nyẹn, Itú tó fi ń pa ní orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n fi da orílẹ̀-èdè gbogbo. Mo ṣàwá pé ẹ mọ nǹkan tí mo sọ débi bẹ̀rẹ̀ sí, mo wá pé ìyàwó kábíyèsí pé ilẹ̀ ọjọ́ sí o, mi ì lè sọ pé sìmẹ́ǹtì mo kó wá fún yín. Tó bá sọ ń sádà kó bí o tiẹ̀ ń sìrègùn, mi ì sọ fún mo ní ẹjọ́ ilẹ̀ tí mo sọ níjọ́ yẹn pé ọmọ bàbá mi yẹn, mo máa mi màá mọ nǹkan tán ló ṣe nǹkan kan bẹ́yẹn. Ẹ mọ nǹkan tán tún sọ, wọ́n ṣe bẹ̀ẹ̀ nìkan, àwọn kan tìmí rí fra fún lórí burúkú wọn kan ní wọ́n bá ní àwọn làwọn kinní kan nínú pálásì, àwọn máa ní ìdówó láti ṣe kinní kan kinní kan. Mo wá wúra mi báyìí pé ẹ̀ẹ́n, so they cannot even do anything. Gbogbo owó tó ń béèrè ńgbà yẹn bíi pé kí n tún send lónìí, mo máa send bóyá kí n send 100,000, 50,000, wọn ò lè send, wọn ò lè 20,000 lásán, wọn ò lè bí ẹ̀ fún wọn, wọn ò lè gbé pépà nítorí ẹ̀, wọ́n á fẹ́ kó gbé àpò yọ̀. Mo wá wò pé wọ́n á tètè stop ẹ̀. Tó bá stop ọmọ yẹn pé ẹ gbúdọ̀ ta kó tiẹ̀ wí pé ọmọdé yìí, àwọn kọ́ ló bí mi biologically, mo dẹ̀ pọ́n yín lébò to that extent, mi ìwà familiarity now. Àwọn èèyàn kan wọn àkàn máa fẹ́ yẹ̀yẹ́ èèyàn. Tó bá ti lówó ní Nàìjíríà, tó bá ní mọ́tò méjì, tó ń bọ̀ rẹ̀, tó nílé, tó ní business, you don't need to humble yourself under some ọba gan tí ò tí jẹun kánú kó tó di pé wọ́n jọba. Kì í ṣe ọba Ìkàrẹ́ ni mo bá wí o. They want to humble you under useless people. Yìí tó ṣàbí mi nínú bí wọ́n ṣe wá bẹ̀rẹ̀ sí yí mi nìyẹn. Kábíyèsí wọn ṣe kò wọ́n dẹ̀ jẹ́ kí ẹni tó wá introduce mi, wọ́n wá ní ẹ a máa ní láti gba lọ́ọ̀yà, a máa ní láti ṣe kinní kan. Mo ní owó tó ṣẹ̀ṣẹ̀ mọ̀, mo ní òkè ẹ mọ̀ kan, iye tó bá ti ná ń bẹ̀, ẹ gba èyí tó kù lọ́wọ́ ẹ, ẹ má jẹ́ kó ta. Màá wá bí mi ṣe máa wá owó sí yẹn láti gbà á padà, ẹ má jẹ́ ó ta. Òkè á ti ná ń bẹ̀ àbí iye tó bá dẹ̀ máa ti bẹ̀rẹ̀, ẹ kàn sọ pé èló ló kù. Mo sọ fún wọn, wọn ò máa gba because àwọn tó wà nídìí ẹ̀, Wàsíù wà nínú wọn, Títí Ebony náà máa wà nínú ẹ̀, but tó ń lẹ́yìn tí Títí Ebony ń front fún. Wàsíù Àyìndé wà nù wọn. Ó wá yé mi pé òkè ó ní mo ṣe sẹ́yìn pé ẹ ẹ tí ẹ mọ́lé bàbá yín náà ṣe sọ story pé Èkìtì ni wọ́n sin bàbá ẹ̀ sí. Somebody like those people tí ò mọ ibi tí wọ́n sin bàbá ẹ̀ sí, tí wọ́n ní bá gbogbo àwọn story wọn tó dirty lẹ́yìn, they want you to have the mi ò bí lè kọ́ mo sọ story ẹ̀, mi ì dẹ̀ sọ̀rọ̀ débẹ̀ yẹn rí. Mo in fact mo kí ibi tí mo kọrin fún Wàsíù, mo tún kí Wàsíù, mo tún pọn lédè Jẹ̀bú pé màmá pé bàbá Àwùjalẹ̀, bàbá ọkọ tèmi. God forbid,